Àwọn alábọ̀dé, ẹ tí ẹ jẹ́ kó pẹ́, ẹ jẹ́ kó jù. Wọ́n yìnbọn sí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà nínú igbó. Àbọ̀dé yìí wá ní agbára. Ẹ tí ẹ jẹ́ ká bẹ̀rù ẹkùn tó gbà kan. Tẹ̀fi sáré yìnbọn sí ọmọ Adéyẹmọ, tẹ̀fi sáré kọjú ìbọn sí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ tí ẹ jẹ́ kó pẹ́, ẹ jẹ́ kó jù. Àwa mọ̀ pé olórí burúkú nìyí, a mọ̀ pé ẹni òfò, ẹni àdánù nìyí. Àwa mọ̀ pé ẹ máa ṣe ohun tẹ́ ẹ ṣe yìí. Yorùbá, wọ́n fẹ́ kán wa lẹ́yìn ọ̀kan, wọ́n fẹ́ kán wa ní eyín ọ̀kan, àwọn olórí ibú, àwọn ẹni òfò. Àní gbogbo ẹ̀yin tẹ́ ń gbàbọ̀dé fún wa ńlẹ̀ Yorùbá, ògún ló máa pa yín. Ọlọ́run, àwa ò a ní ṣépè, a ní súre, ṣùgbọ́n ẹnu wa ò ní gbòfo. A máa pa tí yín jẹ́ ni. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọ ikú tí kú ò gbọ́dọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọ́dọ̀ ṣe. Àdìsá, aburú kan ò ní ṣe ẹ́ bàbá mi. O ò ní ṣọ̀fọ̀, o ò ní ṣòfò, a ní wá ẹtì, ò ní dẹni àwátì. Àwa náà mọ̀ pọ́n máa ṣe bẹ́ẹ̀. Àwọn ẹni bí èèyàn òfò, àwọn olórí ibú, ẹni ìyà, tó bá tiẹ̀ wá ní kó lọ yìnbọn fún gbogbo èèyàn, ó tiẹ̀ wá wọ ọjọ́ kan ìjọ̀kan, ọjọ́ kan ìjọ̀kan tí ọmọ Adéyẹmọ dìde nínú comfort zone ẹ̀, nínú ilé ńláńlá, nínú ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì, tó dìde, tó ní ó tì ó àníran wọn nípa ìran òun sẹ̀, tó ní wọn nípa ìran òun mọ́ sẹ̀, tó wá dìde fún Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Èló ni wọn ò bá fi lọ olórí burúkú, ẹni òfò, ẹni àdánù ọwọ́ rẹ̀? Èló ni wọn ò bá fi lọ ẹ́? Èló ni iye tí wọ́n fún ẹ tí wọ́n ní Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà òun ni kò lọ kọjú ìbọn sí? Ó dẹ̀ gbà láti ṣe, ẹ̀rù òde bá ẹ́, ó dẹ̀ wọ́pọ̀ kàn lè sọ́kú lójijì. Ẹ̀rù ò bá ẹ́ wípé bó ṣe yìnbọn yẹn, mọ́tò kan lè pa ẹ́ dànù náà? Mo kàn ń béèrè ní ìwọ tí wọ́n ní kó lọ yìnbọn sọ́dọ̀ yẹn, Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, tó dẹ̀ lọ yin ìbọn yẹn, ẹ̀rù ò dẹ̀ bá ẹ́? Ó wò pé igi kan lè wọ́ pa ẹ́ náà? Èmi kàn ń béèrè ní o. Ó wò pé o kàn lè máa lọ kí àjàgbá ejò kó kọlu mọ́tò Dangote, ó kọlu tirẹ́là Dangote, kí Dangote wá kọlù ẹ́? Ó dẹ̀ ró bẹ́ẹ̀. Ó kàn tí ẹ̀ wò pé ayé ẹ̀ kàn lè bàjẹ́ mọ́ wa lọ́wọ́ náà? Ó ríro wípé tí ẹ kàn lè yẹ, káyé ẹ kàn fọ́, kí tí ẹ kàn dàrú? Ó ríro àbí wọ́n fún ẹ lówó, ó dẹ̀ gbà? Àbọ̀fẹ́ ló ṣe, ṣọ́fẹ́ ló ṣe, ó dojú ìbọn kan Àdìsá, ó dẹ̀ jọ ìrù ẹkùn. Wọ́n dẹ̀ sọ fún ẹ pé ìrù ẹkùn ò ṣe fi lájá lọ́wọ́. Ó dẹ̀ jọ ìrù ẹkùn, ó dẹ̀ láyà débi wípé ó lọ yìnbọn sí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ó dẹ̀ ó mọ̀ pé jọ́ ìrù ẹkùn àbí? Wọ́n ní wọ́n ń lọ sí oko láti lọ gba àwọn èèyàn wa kalẹ̀, ó dẹ̀ tẹ̀lé wọn, ó dẹ̀ dénú igbó. Sunday Igboho dẹ̀ jọ, ó jọ àgbọ̀nrín lójú ẹ̀, àbójọ òkété no? Bó ṣe ń wo Sunday Igboho yẹn, ó jọ èkùlù tó kàn lè yìnbọn lù, ó dẹ̀ yìnbọn lù gbà ò no. Ó dẹ̀ wá wò wípé àwọn obìnrin kan máa bọ́ sí òwà dẹ̀ máa wọ̀n ẹ́ lépè no. Ó ríro wípé àwọn kan máa sọ ọ̀rọ̀ ìbànújẹ́ sínú ayé ẹ̀, tó dẹ̀ máa stamp ẹ̀, tó dẹ̀ máa stamp pa, tó dẹ̀ sí option pé ó máa wú yọ láyé ẹ̀. Ó dẹ̀ ró bẹ́ẹ̀. Tí ẹ máa ta o, àwògùn gbọ́, tí ẹ máa ta àti ẹ máa ipò tiẹ̀, ó tiẹ̀ dójú bọ̀kọ̀ Àdìsá ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Èló ni wọ́n fún ẹ tí òòrò ìjọ tí ẹ màlà kí lórúkọ eléyín dógùn yìí, Màlàmí lẹ́yìn ẹ̀ẹ́dọ́gùn yìí tó gbé owó lọ bá Sunday Igboho ní Kútọ́nù? Ó dẹ̀ ro tí òòrò ìjọ tí wọ́n gbé hard currency lọ bá Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà pé hard currency ní o ta ìran Yorùbá fún wa, tó dẹ̀ ní rárá o, tẹ́ bá máa pa àwọn sí Kútọ́nù yìí, ẹ pa àwọn sí Kútọ́nù, owó onítalẹ̀ Yorùbá. Ó dẹ̀ wá ro ọjọ́ yẹn Ó rojọ́ tí ìyá Sunday Igboho sọ wípé òun máa lọ Sunday, mo ní kán fi ẹlẹ̀, wọn ò fi ẹlẹ̀, òun á lọ bá Ọlọ́run sọ̀rọ̀, máa fi ẹlẹ̀ tó dẹ̀ ìyá yẹn dẹ̀ jáde láyé. Ó dẹ̀ rántí pé májọ̀kùn májèkùn lólókùn tá à ń sọ fún ìyá Sunday Igboho. Sunday Igboho ò lè ṣe pandoyàmù sí kó lọ gbé fún ìyá ẹ̀, kò possible mọ́. Ó rántí pé ìyá Sunday Igboho ò lè jàmọ̀lá mọ́. Ó ro ọjọ́ tí ìyá tó máa ń jókòó, tó máa ń sọ̀rọ̀ lára wọn pé ìyá Sunday Igboho àti Sunday Igboho ń sìn, ó ti dojú àlà. Ó dẹ̀ ró bẹ́ẹ̀. Ogun ló máa pa ẹ́ lẹ́ẹ̀kan sí. Ọlọ́run, Ọlọ́run, ogun kan máa dédé pa ẹ́ nì. Ọlọ́run, ó yìnbọn sí Sunday Igboho, ó dẹ̀ join ìrù ẹkùn. Èyí tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bàbá yín. Èyí ní 27th of July 2026, ọjọ́ 27 oṣù keje ọdún 2026. Wèrè kan, Àdìsọ́mọ Adéyẹmọ, tọ̀rọ̀ tí ò bá tí ì jáde, àwa ò ní sọ. Tá bá tiẹ̀ gbọ́, táwa fúlì, táwa nínú bó ṣe ń lọ, àwọn ò ní sọ jáde. Like ẹnìkan tó text mi pé Yorùbá, you are doing this before, but now you are now doing it for money, you are arrogant. Mo kàn pé orí wọn ti yí ni, torí tá a bá ní bí information ṣe ń dọ́wọ́ tiwa, nǹkan ṣe máa fi ṣe show tí máa ń ṣe live show yẹn, bíi 2,000 máa wò mí. But ta lọ̀tá nínú ọ̀rẹ́ tí mo mọ̀? Ta lọ̀rẹ́ nínú ọ̀tá tí mo mọ̀? Tó bá sígbà tí Àdìsá ọmọ Adéyẹmọ wá fi ẹnu wọn sọ síta ní síta, dẹ̀ máa play ẹ̀ fún yín, tí wọ́n padà fi ẹnu wọn sọ síta wípé ìgbà tí wọ́n lọ sí Old Ọ̀yọ́ Park, torí gbogbo ẹ̀yin wèrè tẹ́ ẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ Old Ọ̀yọ́ Park, Àdìsá ọmọ Adéyẹmọ tẹ̀lé wọn lọ síbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ pé Májàsọ́lá Ìgbòho Òòṣà, àwọn principal, àwọn ọmọ school tí wọ́n rescue, tí ẹ̀ mọ̀ wípé Àdìsá tẹ̀lé wọn lọ síbẹ̀, tí wọ́n dẹ̀ dénú igbó, tí Fúlàní ò yìnbọn sí Májàsọ́lá Ìgbòho Òòṣà, táwọn tó ń jí ọmọ gbé tí wọn ò yìnbọn sí Àdìsá, tó ṣe wípé àwọn tí wọ́n tẹ̀lé Sunday Májàsọ́lá Ìgbòho Òòṣà láti lé lọ ló dénúgbó, ó dẹ̀ kọjú bọ̀ sí bàbá, ó dẹ̀ yìnbọn níkùn gbáù, ó tájẹ́ ìtìkùn ẹ̀ ni. Ṣé o pé àwọn kan sọ nígbà kan pé bàtọ́ lọ sílé ẹ̀ kínní kan, ó wá fo fence, ó wá fi àríkùn, ó wá fọwọ́ kó ìfun ẹ̀, ó wá ń kó fún lọ, ó wá ń kó fún lọ, ó wá ń kó fún lọ, ó wá kó fún láti Nàìjíríà, ó wá kó ìfun lọ sí Kútọ́nù. Ṣe pé àwọn wèrè kan sọ, wèrè míì tí wá wá, ó ti fẹ́ experiment ẹ̀. Wọ́n yìnbọn lu Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àdìsá Májàsọ́lá, bàbá mi, ò ní kú, ò ní dààmú, ò ní fòrò, ò ní fìtínà, ò ní kó àgbákò àbúrú. One word for Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń kí mi, mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bàbá yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń kí mi, mo kí yín. Wọ́n ní ká encourage yín, kẹ́ bá wa share ètò yìí, wọ́n ní kẹ́ bá wa like ẹ̀. Wọ́n ní encourage more viewers to share and like. Wọ́n ní ẹ bá wa share fídíò, wọ́n ní kẹ́ bá wa like ẹ̀, wọ́n ní ká encourage yín.
Ṣèyí sọ ohun ẹ̀dá wọn padà bọ̀.
Ẹ jọ̀ọ́.
Àwọn dá gbogbo ẹ̀rù wọn gbé tè sókè.
Àdìsá, fi wọ́n sílẹ̀ máa wòye wọn, fi wọ́n sílẹ̀ máa wòye wọn, wọ́n dá gbogbo ẹ̀rú wọn gbé tè sókè, fi wọ́n sílẹ̀ máa wòye wọn. Kí tó lọ sọ́dọ̀ Májàsọ́lá Ìgbòho Òòṣà, tó play fídíò yẹn fún yín, kí wọ́n á sọ àwọn ọ̀rọ̀ máa bọ́ ní alẹ́ yìí. Ó ṣùṣùṣùṣù, ká tó wá sọ àwọn ọ̀rọ̀ yẹn, ẹ jọ, wèrè wo ló bí wèrè tó bí ọmọ ẹrú tó wà lẹ́gbẹ̀ẹ́ mi? À ń bọ̀ lórí ọ̀rọ̀ Májàsọ́lá Ìgbòho Òòṣà, àmọ́ wèrè wo, ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé ẹ mọ wèrè tó bí wèrè tó bí ọmọ ẹrú tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ẹlẹ́nu bí àkísà ẹ̀là tó wà lẹ́gbẹ̀ẹ́ mi? Ǹjẹ́ ẹ mọ wèrè tó bí wèrè tó wá bí òun ọmọ ẹrú yìí? Àzìn ìyálà ìyàpọ̀ rí mo pọ̀ pọ̀ bọ́lá bàbá ẹ̀. Mi ìfẹ́ mọ orúkọ ẹ o, tó mọ̀ pé lórí burúkú ni súná tán fún ẹ. Ìwọ ọmọ ẹrú oláyàláyà lórí ilẹ̀ bàbá tiwa, ó ń kọlù Olúbàdàn house, ó kọlù bàbá wa olú, ó tiẹ̀ wá rọ́bà, ó rí àwọn ọba Mi ìrọ́bà tí mo fi ṣeré nílẹ̀ Yorùbá o. Ṣùgbọ́n Olúbàdàn, olórí ibú làwọn tó bí ẹ̀yà fà. Olúbàdàn tó ń wò yẹn, wọn kì í gbé Gẹ̀ẹ́sì. Ìyálà ó tẹ̀ tí wá gbé Gẹ̀ẹ́sì báyìí, ìyá ẹ̀ máa ṣẹ́ nígẹ̀ lórí péjì. Olúbàdàn bàbá tiwa ni wọ́n call out. Wọ́n ní wọ́n fẹ́ ṣe ọdún eégún Olóòlù, ìwọ ń call Olóòlù out. Wèrè rè o, wèrè rè o, wèrè ya wèrè débi wípé irùngbọ̀n ẹ̀ ta kókó, kò rówó brush ẹ̀. Tí ẹ máa yẹ lórí péjì yìí o, a máa fi píkṣọ ẹ làwọn yẹn máa wọ́n ẹ́ ní èpè. Ayé ayé ń bá mi ṣàwọn tó ní ẹni ó ń ṣí èrè ní àáfà. Wèrè làwọn tó bí ẹni. Àáfà ṣó ń sinwin ni? Ṣé kò fẹ́ da fún àwọn tó bí ẹ? Kò fẹ́ da fún wọn ni? Ó pé ó kọ́ lÓlúbàdàn out, ó là kò ní da fún ìyá ẹ̀. Àáfà, ìyá tó bí ẹ kò ní da fún. Olórí ibú bàbá tó bí ẹ tí ò lè lo condom, bàbá tó pàdé olórí ibú ìyá tó bí ẹ, kò ní da fún àwọn méjì. Ó ń ṣí èrè ni. Ìwọ call out Olúbàdàn tiwa. Ọmọ ẹrú challenge ọmọ ọba. Ṣé ó ya wèrè rí ni àbí wọ́n wù ẹ́ kù? Ṣáyé ẹ bàjẹ́ ni àbí tìyá ẹ ta? Ẹ̀ẹ́dẹ́ kọ́rí burúkú yín lọ sí Saudi, ẹ̀ ń ṣí èrè ni. Ṣé àṣetánì Sokoto lè sọ̀rọ̀ ní Sokoto kẹyẹ lọ́wọ́ wò ní? Ẹ̀ ń ṣí èrè ni. Ṣé wèrè ń ṣe ẹ nàbí wọ́n ló ń ṣe wèrè? Olórí ibú wo gan ló bí ẹ ná? Wèrè wo ló bí wèrè yìí ná? Olúbàdàn ló ń call out. Ògùn fẹ́ pa àwọn tó ní ẹni tó ya wèrè ni. Àwọn tó ń bẹ́ẹ̀ sọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, mi ò ní bẹ́ẹ̀ sọ pẹ̀lẹ́. Tó bá ti bí ìyá ẹ̀ rè, àáfà onírùngbọ̀n ta kókó bíi búrọ́ọ̀ṣì bàbá aláàgọ́, tó bá ti bí ìyá aláya tó bí ìyá tó bí ìyá ẹ̀ rè, tí Olóòlù bá ti jáde, kó àwọn ẹlẹ́hàá ẹ̀ àtàwọn ọmọ ẹ̀, kó wọn sẹ́yìn ní kó fèsì Olóòlù títí yóò bá yẹ. Ẹ̀ ń ṣí èrè ni. Ṣé bá balẹ̀ Yorùbá jẹ́ fún wa ni àbí àwọn olórí burúkú ẹ ya wèrè ni? Ìwọ kọ́ lÓlúbàdàn out. Bó ló ti wá? Ibo ló ti wá? Àfọ ní green and blue, àfọ àtọwọ green and blue, bó ló ti wá? Wèrè wo ló bí wèrè yẹn náà? Ó ya wèrè ni. Ó ń kọ́ láti Olúbàdàn. Ẹ̀yin àfọ, ẹ ti ń sínwín o. Gbàtí mo sọjọ́ kí náà ni wọ́n lọ́bù ṣìlámù, ọbú ṣìlámù, ọbú ṣìlámù. Ṣé ẹgbẹ́ pé ọbú ṣìlámù nígbà yẹn sójú yín kí n clear pé wèrè làwọn pípù yìí? Ẹ ṣe àti pé lórí burúkú ni wọ́n. Ìwọ kọ́ làtò Olúbàdàn, ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́ ni. Ayé ẹ̀ ó máa bàjẹ́ ni. Ẹnu ẹ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ bí okùn ẹ̀pọ̀n, tí ẹ máa yẹ̀ níṣẹ́, tí ẹ máa fọ́ lójú ni. Ẹ̀yin ará Sudan, ẹ ti ń bọ̀tà ń sìn kọ́ bọ̀tà. Ó ní káwọ́là bó ló ti gbé kálà sípò tí wá. Káwọ́là lóun wá láti Sudan. Kí lórúkọ ẹ̀ èyí tó máa ń oṣù ká sórí yẹn, ìyẹn lòun wá láti Gambia àbíbo ló lòun ti wá. Ẹ wá láti Senegal, káwọ́là wá láti Senegal, olóṣù kàwèrè lórí yẹn, ìyẹn lòun wá láti Sudan. Ẹ̀yin ọmọ ẹran burúkú yìí, ẹ̀ lọ sí làwọn tó bí yẹn, olórí burúkú làwọn tó ní yín ni. Ẹ̀ ń ṣí èrè nàbí wèrè ló ń ṣe yín? Afa àti wàtà yìí tó kù tẹ́fẹ́ sọ̀rọ̀ nípa Olúbàdàn, tẹ́ bá gbé Gẹ̀ẹ́sì Olúbàdàn tí yín máa bàjẹ́ ni o. Olórí burúkú làwọn tó ní yín, ẹ̀ ń ṣí èrè ni. Ẹ̀ẹ́dẹ̀ kórí burúkú yín lọ sí Sudan, kẹ́ máa lọ sí Mali, kẹ́ máa lọ ya wèrè níbẹ̀. Ẹ̀yin táwọn láti Mali tẹ̀lé màálù tó yẹ pé pọ́nrán táwọn bàbá yín yọ nídìí màálù náà tì bọ̀ dí ìyá yín níbi tó ti rìnrìn òṣì káàkiri. Àwa fún yín láyè, ẹ wá wá ẹgbẹ́ tẹ́ ń talẹ̀ fáwọn wèrè yìí, tẹ́ ẹ̀ fún wọn ní chance. Ẹ bẹ́ẹ̀ tí rójú yín, ẹ̀yin bàbá wa àgbà yẹn, tẹ́ gbà wọ́n láyè pé àwọn wèrè yìí, ọmọ àlè ti dàgbà. Wọn nílé tó ń tòrò, ọmọ àlè bẹ̀ ni ò tí ì dàgbà pé ọmọ àlè ti dàgbà ní àwọn wèrè yìí tí wọ́n ti kọjú oró sí yín. Olúbàdàn ló sọ̀rọ̀ síbẹ̀, Ògún ló máa pa wọn tó ní ẹ, ó ń ṣí èrè ni. Olúbàdàn tiwa gbadé ẹni máa ti ya wèrè kẹ Ládọjà tíá, Olúbàdàn tíá, Ládọjà tíá ni wọ́n ń sọ̀rọ̀ sí. Ó dà, Ògún ló máa pa àfà.
Àfa, ó dà tẹ́lẹ̀ Dangote ló máa pa ẹ́. Tó bá ti bí yàrá ìyá ẹ̀ rẹ̀, àfa, tí mo challenge yàrá ìyá ẹ̀ kókó kùrì sí 99 inú àtẹnáà fi 555,000, kó wá kó àwọn ẹlẹ́hàá ẹ̀, kó ní kó lọ fèsì olóòlù títí yóò bá ta. Àbọ̀ fi tá à ń jẹ́ Yorùbá, kí jẹ́ Yorùbá máa fi hàn yín. Ẹ kó yàwó ẹ káwọn ẹlẹ́hàá ní kó lọ pàdé olóòlù. Ẹ ṣe fẹ́ pa àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá, ẹ fẹ́ pa àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá rẹ, ẹ fẹ́ pa wá rẹ, fẹ́ tà fún àwọn Sáúdí. Olórí ibú làwọn wèrè rẹ o, wèrè rẹ o, bí wèrè ṣe tẹ́wọ́ bí ẹ bá ń gbé ìyá mi. Ṣé lè gan ọjọ́ Yorùbá báyìí? Ojú ẹ̀ ló lè kókókókó bí ojú adófùrọ̀ yìí. Ṣé wèrè yìí jọ Yorùbá? Àfà ò ní gbádùn. Yàrá ìyá ẹ̀ tó bá bí pọ̀nrí pọ̀nrí wọ́n pọ̀ pọ̀ bàbàbàbàbà, yàrá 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 ìyá ẹ̀ rè kó sọ̀rọ̀. Tó bá bí ìyá ẹ̀ rè kó gbin, ogun máa pa ẹ́ ni. Wọ́n ló máa dàrẹ́tì wọ́n tá máa ṣe nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn èrè tẹ́ ń ṣe fún àwọn bàbá bàbá wa nígbà gbogbo yẹn ti kọjá o, tẹ́ máa halẹ̀ mọ́ wọn. Àáfàá kan náà jágbe mọ́ kèfèrí. Ẹ lọ ń wọlé ológun, ẹ lọ ń sọ aṣọ eégún. Tẹ́ bá sun ẹ̀kú eégún ní ìsọ̀ máa sun yín mẹ́kú ni. Ẹ ya wèrè ni. Tẹ́ bá tẹ́ láti lọ sun ẹ̀kú eégún ní anywhere, wọ́n á tì yín lu iná tẹ́ dá yẹn, máa tì yín sínú ẹ̀. Ẹ̀yà àtẹ̀kú ìjọ máa jóná papọ̀ ni. Ẹ ń ṣí èrè ni. Gbogbo ọkọ tẹ́ pa fún wa, iná dínà ìdá láyà di sílámù nàláì lórí irọ́, iná dínà ìdá láyà di sílámù. Ẹ fi wọn lẹ ṣé iná tẹ máa ń play fún tẹ máa ń alẹ̀ náà mọ́ àìfi iná lẹ̀ fún wa. A fẹ́ wọ náà. Èmi bí ṣe wà tí máa kú inú náà ni mo fẹ́ lọ. Ẹ jẹ́ kí n lọ sínú náà, kí n máa lọ ṣe bábíkì fún àwọn tèmi. Ṣé èmi nìkan ni màá wà ń bẹ̀ yìí? Ẹ ń ṣí èrè lọ́dẹ̀ lọ́dẹ̀ sí pé olórí yín náà jí pátá ni. Ẹ wá ẹgbẹ́ sọ́lẹ̀ o. Àwọn olórí tiwa nìyẹn o. Àwọn Olúbàdàn yẹn, àwọn ancestors tiwa nìyẹn o. Ẹgbẹ́ tẹ bá gbé ìròyìn lọ́dọ̀ wọn, máa fà yín lẹ́mẹ̀sì bàbá lọ́wọ́, máa bá yé yín jẹ́. Tẹ bá ti gbé ìròyìn lọ́dọ̀ àwọn Olúbàdàn, Aláàfin, Ọ̀ọ̀ni, Olúgbọ́mọ bàyà bàbá mi, àwọn ọba, tó bá ti gbé wèrè déwájú wọn, a máa fa ajípátá ọ̀gá yín, a máa fà fẹ́ ms bàbá, a máa ní kó ń rún yín kí ti yín tẹ̀. Olówó Èkó wà ń bẹ̀ o, kò sí relent o. Ẹ̀yin wèrè ló ń bá ms bàbá kó wá ṣe debate ní London. Ẹ̀yin aláìníṣẹ́ akéwù tọrọ jẹ. London dẹ̀ mọ̀ pé shift la máa ń ṣe níbẹ̀. Ó ní time tá a máa ń lọ síbi iṣẹ́. Ẹ mọ̀ pa ní time for everything, a ní schedule. Ẹ̀yin oníranù, ẹni òfò yìí. Ẹ bá continue bá máa bẹ̀rẹ̀ sí máa report yín, orí burú yín yẹn, Nàìjíríà lè máa gbé, Nàìjíríà lè máa gbórí burúkú yín yẹn dúró sí. Àwọn ọmọ yín tó bá wà bí bàbá ní kó kó wọn wá bá yín Nàìjíríà. Ẹ ń ṣí èrè ni, ẹ ti ya wèrè ni. Olúbàdàn wé, ogun máa pa ẹ́ àfà lẹ́ẹ̀kan sí, ogun tó máa pa ẹ́ lẹ́ẹ̀kan sí, ogun tó máa pa ẹ́ sẹ̀. Olórí bu kí lórúkọ wèrè yìí? Ogun máa pa ẹ́, máa pàyà ẹ̀, bàbá bàbá ẹ̀, ogun máa pa ẹ, máa fà yín lẹ́mẹ̀ ms bàbá bá máa rún wọn. Èèyàn máa jí pátá burúkú yìí, táyé yín bàjẹ́ ní pátá pupa lẹ lọ jí, ẹ lè jí pátá white. Ẹ bá jí pátá white yẹn, ó tún lè mú change díẹ̀ wá. Ẹ lọ jí pátá pupa yẹn, bẹ́ẹ̀ ló lọ́wọ́ pátá pupa. Èèyàn olórí burúkú, ọmọ ọ̀fọ́n, olè burúkú yìí, ẹ̀yin ẹni òfò. Wá sọ̀rọ̀ sókè káyé bẹ́ẹ̀ gbọ́ kí tẹ́lẹ̀ bá bàjẹ́ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá o. Ẹlẹ́nu dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ bí okun ẹ̀pọ̀n, oníkúlíkúlí lẹ́tẹ̀, oníwájú kogókogó bí ẹnu lù àgídìgbò, olòṣì kò jẹ ìyá kò jẹ bàbá dísì ilé ọmọ. Ẹ wo ojú olójú bí ọ̀pọ̀ látẹ̀mẹ́rẹ̀, ìmú ló fọ́nká bí iná wẹ́dà yìí. Olórí ibú ọmọ, etí ẹ̀ ló ta kété bí ṣọ́ọ̀ṣì oko yẹn, kò dáa, kò ṣáájú onímùkọ ẹ mú sọ̀rọ̀.
A ní òsì kan pé olóòlù nìbàdàn, pé eléégún wọn ló fẹ́ jáde, kábíyèsí bàbá Olúbàdàn.
Olúbàdàn bàbá ẹ̀, òun ti bàbá yàrá ìyá ẹ̀. Tó Olúbàdàn bá jẹ́ bàbá ẹ̀ ni wàá mọ bí èsì máa bá gbàlagbà sọ̀rọ̀. Olúbàdàn kì í ṣe bàbá yàrá ìyá pọ̀ ní mọ̀ pọ̀ bàbá náà kú bàbá ẹ̀. Ẹ̀yin ọmọ òṣì burúkú yìí, ẹ bá ti lọ wá, ẹ bá ti lọ ra àwọn tẹ bá ti ń dó àwọn ìyá aláṣọ, ẹ ti lọ tó ń lọ kọ́ pọplin sí i lọ́rùn, ẹ bá ti ní agbádá bíi méje, máa sọ̀rọ̀ ayé dàgbàlagbà. Tó bá máa wo èjì wèrè yìí ní sí, ó lè má tó last born Olúbàdàn. Ẹ̀yin ọmọ ẹran burúkú yìí, òun po òun kọ́ làtú olóòlù. Wèrè rè o, ìwọ kọ́ làtú olóòlù. Tó bá bí ìyá ẹ̀ rè, mo double challenge yálà, mo triple challenge kan ní mo fọ́ kun ẹ̀ kó ẹlẹ́hàá ẹ̀ ní kí ìyá ẹ̀ náà tẹ̀lé wọn, ẹ lọ fèsì olóòlù.
Ayé yóò bá bàjẹ́ lọ́wọ́ wa. Àṣà àti ṣe tiwa ni, ọmọ eléégún ni wá, arógbòjò ni wá. Wá ó fẹ́ máa kó wá kọ́ làtú Olúbàdàn òkú ọkọ àlá ló máa pa ẹ́ lẹ́ẹ̀kan sí àáfà ẹ sọ̀rọ̀.
Olóòlù nìbàdàn pé eléégún wọn ló fẹ́ jáde. Kábíyèsí bàbá Olúbàdàn, tó wáyé pé bá a ṣe gbọ́ nínú news ní rédíò station tá a ti gbọ́, tó wáyé pé bẹ́ẹ̀ lórí abáṣe tún wòye sí lẹ́gbẹ̀ẹ́ mi wípé olóòlù fẹ́ jáde lọ́jọ́ báyìí báyìí, pé torí náà gbogbo obìnrin kí wọ́n má jáde o ní year 2026, pé gbogbo ẹni tó bá sì jáde, ẹnìkan kan má ṣe fídíò olóòlù o, pé ẹ má record, ẹ má ya picture rẹ o, pé bàbá wa Olúbàdàn, news sọ wípé ẹ̀yin lẹ wí bẹ́ẹ̀.
News sọ pé àwọn náà wí bẹ́ẹ̀ kọ́. Olúbàdàn, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ọmọ aládé Olúbàdàn fún ara wọn ni wọ́n sọ. Ládọjà, bàbá mi Ọládọjà, àwọn ni wọ́n sọ pé tó bá bí fùrọ̀ yálà ìyá ẹ̀ re ní kí àwọn ẹlẹ́hàá ẹ̀ síwájú, kí ìyá ẹ̀ ẹlẹ́hàá bàbá ẹ̀ kó tẹ̀lé ẹ lọ fèsì olóòlù. Ìyálà ìyá ẹ̀ kó síwájú, káwọn ẹlẹ́hàá ẹ̀ kẹ́kọ̀ọ́ rí burúkú aṣọ ìkísà yìí yẹn kẹ́ lọ fi pàdé olóòlù. Òkú ló máa pa ẹ́. Sọ̀rọ̀.
Tólóòlù bá fẹ́ jáde gẹ́gẹ́ bí ẹ̀sìn títí ẹ̀ àti ìlànà rẹ̀, kò túmọ̀ wípé ká fi create inconvenience fẹ́lómi nínú ayé.
Aláyé bàjẹ́ ọwọ́ rẹ̀. Tí gómìnà bá sọ wípé wọ́n fẹ́ ṣe environmental sanitation tó máa ń ṣe ní every month, pé k'anybody máa jáde, ṣé ìyá ẹ̀ lè jáde? Ṣógun ò ní pa ẹ̀ ni? Kí ni fáàrí fùrọ̀ ẹ̀yin wèrè yìí tó sọ pé ojú yín ò tó tà? Kí ni fáàrí ilé ìyàgbẹ́ yìí tó sọ pé ojú yín ò tó tà? Tójú bá tó tà, kí lẹ máa ṣe? Olóòlù bá jáde, kí ni ìyá ẹ̀ lè dá ṣe? Kí ni olórí burúkú ẹ̀ lè ṣe tó lòlù bá jáde náà? Ó ya wèrè ni. Sọ̀rọ̀ olórí ibú.
Ẹ bá fún wọn nímọ̀ràn pé tó bá yẹ pé dandan ni pé tó bá ti jáde, anybody ò gbọdọ̀ rí wọn, ò ṣe lọ́nu gbọ́ kan kọ́ lọ jáde mbẹ́, kó lọ yẹ wákàtí tó fẹ́ lò ó rìn kiri nínú gbọ́nbẹ́ òun àtàwọn èèyàn rẹ̀, kẹ́nà ìjọ jó mbẹ́, kẹ́nà ara wọn lẹ́gbàá mbẹ́, kẹ́sà ayọ̀ tẹ́fẹ́ ṣe mbẹ́, kẹ́sì parí ọdún wọn sínú gbó yẹn, kẹ́mọ́ bá.
Olórí ibú ọwọ́ ààrẹ máa ti Sudan wá, wá sọ fún wa bá ṣe máa tó ilẹ̀ tiwa. Bàbá bàbá bá ẹ̀ máa ti Mali wá, ẹ̀ máa wá ṣàlàyé fún wa báyìí máa gbégún tiwa jáde. Wọ́n rí mọ́ pé pọ́n ẹ̀ máa ti Senegal wá, ẹ̀ máa wá ṣàlàyé fún wa báyìí máa tó lẹ̀ wa. Tinubu bá bí ẹ kó lóòlù fẹ́ jáde, challenge olóòlù, àbí kò kórí burúkú yín, kẹ kórí burúkú yín lọ sáwùjì. Ṣé tí Sultan Sokoto bá sọ̀rọ̀ pé kékeré kan máa jáde, ṣe máa jáde ní? Ẹ̀ ń ṣí èrè ni. Wọ́n kọ́ láti Olúbàdàn. Ok, báwo rí wọ́n máa bí ìyá ẹ̀ rè ká gbẹ́kúra 99 fún àwọn ìyàwó ẹ̀ bí kò lọ fèsì olóòlù.
Afárá ní aráàlú kò bá better, kò bá better. So nísìnyí tẹ́nìkan bá ń travel lọ tó wọ́n mọ̀ pé wọ́n ló lólùkẹ́ fẹ́ jáde, àbí ìlú Ìbàdàn ti dóko ní ìlú Ìbàdàn mọ́ ní Ìbàdàn ní Áfíríkà wọ́n mọ̀, Ìbàdàn ní Nàìjíríà wọ́n mọ̀, Ìbàdàn ní South West wọ́n mọ̀. Ìlú tó tóbi ní Ìbàdàn. Ìbàdàn ṣe wá di ìlú tí wọ́n tún máa sọ wípé àwọn èèyàn gbọ́dọ̀ jáde pé eléégún kan fẹ́.
Wọ́n tó bí bàbá ẹ̀, wọ́n rí mọ́ pọ̀ yálà yà bàbá bàbá bá ẹ̀ olóòlù ti ń jáde nílẹ̀ Ìbàdàn. Wọ́n tó bí fùrọ̀ yálà ìyá ẹ̀, ìyá ẹ̀ tó bí ẹ tí ò kọ ẹ̀, wọ́n tó bí fùrọ̀ yálà ìyá ẹ̀ ni olóòlù ti ń jáde nílẹ̀ Ìbàdàn, tí pẹ́kẹ́ ò gbìn, tí mímì kan ò mì. Tó máa bí ìyá ẹ̀ rè, kó ìyàwó ẹ̀ ní kó lọ fèsì olóòlù.
Jáde. Ẹ dákun, ẹ má jẹ́ kí wọ́n create problem sínú ìlú yẹn. Ìlú ìfọ̀kànbalẹ̀ ní ìlú Ìbàdàn, ìlú àwọn àfáàsì ní ìlú Ìbàdàn.
Ògún ló máa pa ẹ́. Kó tó pé ìlú àwọn àfáà nílùú Ìbàdàn ni ìlú Ògúnmọ́lá, owó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ológbòdo kẹ̀ríkẹ̀rí lójú ogun, àwọn ọmọ agbọ́sásá máa sọ, ọmọ agbẹ́yẹ̀yà máa yà. Ṣé kùránì náà fi lọ jagun Ìbàdàn? Àfáà ò ní gbádùn, ó ń ṣí eré ní ìlú àwọn àfáà wo ní Ìbàdàn? Pẹ́ńtẹ́ǹtàn wọ́n yẹn ti kọjá o. Tẹ bá gbé wèrè wá nísìn, tẹ bá gbé gẹ̀ẹ́sì lọ́wọ́ yìí, ẹ máa ṣẹ́ nígẹ̀ burúkú burúkú, ẹ yá wèrè ní ìlú àwọn àfáà ní Ìbàdàn. Ìlú àwọn àfáà kọ́, ìlú àwọn lèmọ́mù ni. Ẹ ṣe mú láwà nìkan mú lọ bọ́ Olúbàdàn ní ààfin. Èèyàn bá wa tó máa ń lọ́tò sẹ́yìn àwọn ìmáàmù ní ọjọ́ ilé ọjọ́ iléyà àbíkẹ́, wọn lọ tò sẹ́yìn wọn, wọn ní àáfàá ní bàbá ọba. Ẹ máa lọ tò sẹ́yìn wọn ẹlẹ́rìí kí bẹ́ẹ̀ Ẹ̀yin ọba wa, ẹgbẹ́ ẹ wálé o, ẹ wálé gidi gan. Àwọn ọmọ ẹrú ìfẹ́ tó fẹ́ sọ yín dẹrú ni o. Ìlú àwọn àfáàní bàfẹ́ èwo, àfẹ́ èwo, ẹni òfò. Àwọn bàbá wa tó gbà sílámù gbà yẹn, Ọlọ́run jẹ́ kán fi 100% wà nínú ìsìlámù. Àwọn bàbá wa bóyá ń ṣe ìsìlámù, wọ́n ní ìwà, wọ́n ní àwọn àpótí inú ilé. Àwọn bàbá wa lápótí, aláàjì, àwọn aláàjì bàbá wa, wọ́n lápótí, wọ́n ní wardrobe, wọ́n ní cupboard nínú ilé. Àwọn nǹkan bàbá wọn tó mí, wọ́n gbé sínú ẹ̀ ní. Yorùbá, àwọn la máa lọ sí mọ́ṣáláṣí níjọ́ Friday, tó bá dijọ́ Saturday ta lọ sí party, ta lọ ṣe fàájì. Tó bá di Sunday, wàá rí Yorùbá ní church. Tó bá yẹ dijọ́ Monday tó fẹ́ bọ Ògún, wàá rí Yorùbá ń bẹ̀. Ẹ̀sìn táwọn agbára Yorùbá, ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn ìdùnnú ni. Ẹdẹ ni wèrè dé. Wọn nílé tó ń tọrọ ọmọ àlebẹ̀ ni ò tí ì dàgbà. Pàtẹ́ ti dàgbà ń ṣe, orí burúkú ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni pé Islam yẹn kọ́ làwọn bàbá ti wá ṣe. Ẹ̀yin olójú kankan kan bí ojú adófùrọ̀ yìí, wọ́n yẹn ń ranjú, wọ́n ti mùmú kú mu. Wọ́n lè mu gọ́tà, wọ́n lè mu omi gọ́tà. Àwọn oní kẹ́míkà ti po kẹ́míkà pojú àwọn aràn. Ànábì ní apá ni, ànábì ní apá ni, ànábì ní apá ni. Ẹ já wèrè ni ẹ pa nílẹ̀ Yorùbá. Àwọn bandits, ànábì ní apá ni o, ànábì ní apá ni o, ànábì ní ẹ já wèrè ni. Ẹ lọ máa pa àwọn family ànábì níbi tó wà lọ. Ẹ ṣì sọ̀rọ̀ wèrè.
Inú àwọn ẹlẹ́sìn, àwọn tẹ́ gbàgbọ́ yé tí kìí ṣe ẹ̀sìn jẹ̀bùjẹ̀bù lọ́jọ́ láíláí ní Ìbàdàn tí ń jẹ́lu mímọ́.
Olórí.
Ẹ dákun, bàbá Olúbàdàn.
Bàbá ẹ̀ wo lolúbà?
Bàbá wa Tinubu, ẹ bá wa yájú sọ̀rọ̀ yẹn o, torí bẹ́ẹ̀ nìkan bá wà lórí ìrìn àjò tó wọ̀n mọ̀, Ìbàdàn center ni láti kọjá sọ́pọ̀lọpọ̀ ìlú nínú ayé. Tẹ́lẹ̀ kọ́kọ́ àwọn máa kọjá lọ́nà travel àbí kíní kan, àbí wọkọ̀ lọ́bì kan, mọ́tò jálẹ̀ níbi kan, fẹ́ wọ mọ́tò mi tẹ́ wá lólóòlù ti dé o, ṣé wàá pa obìnrin tí ń lọ tó wọ̀n mọ́ nǹkan kan ni ẹ̀sìn tẹ́ fẹ́.
Inú ilẹ̀ Yorùbá, wọn ò kí ń pààyàn. Bẹ́ẹ̀ parọ́ fún wa nìyẹn. Má bá mi lóye àbí kí ló kọ bàbá oní àyàmàtàǹgà ẹ̀ parọ́ orí burúkú fún wa nìyẹn. Àwọn Nollywood yẹn, wọ́n yẹ parọ́ òfò fún wa nìyẹn. Wọ́n bá ti wọ́ṣọ aṣọ ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá báyìí, ó máa ń pààyàn ni. Wọ́n fi kíní kan bọ̀gún. Ẹ lọ lọ́dọ̀ tí ń ṣe orò ní ilẹ̀ Yorùbá, kó tó bí bàbá ẹ̀ tí wọ́n ti ń ṣe orò nílẹ̀ Yorùbá, ẹ lọ mú bí wọ́n ti ṣe orò tó nìkan wá ní à family nǹkan o, ó bóró lọ rí. Ẹ parọ́ parọ́ irọ́ tẹ pa fún wa yẹn, mo máa gbé yín sípè sí láéláé ni. Ẹ parọ́ fún wa, ẹ demonetize àwọn bàbá wa fún wa. Kíní kan wọ́n bọ̀gún, wọ́n gé orí ẹ̀, wọ́n ẹ sọ fún wa ẹni gbẹ́tọ́ tó ti ń gbé orò, ẹni tó bá orò lọ rí, ẹ sọ, ẹ mú fún wa, ẹ mú ìdílé yẹn jáde pé ìdílé yìí o, bàtọ́ ń ṣe orò nílé báyìí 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 lọ́dún báyìí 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 o, àwọn èèyàn ti gbówó kalẹ̀, ọlọ́run máa fún yín ní 100 million. 100 million làwọn oníṣẹ̀ṣe gbé kalẹ̀ pé ẹ sọ fún wa ẹni tí orò ti gbé family ẹ̀ rí tí wọ́n pa. Ṣùgbọ́n yìí, live and direct ni. Ànábì ní apá ni, ànábì ní apá ọ ni, àárọ̀ ànábì ní apá ọ ni, ànábì ní apá ọ ni. Ẹ lọ pa wọn, ẹ lọ pa wọn ìrandíran yìí ní Saudi. Ẹ̀yin ẹni òfò burúkú, ẹ̀yin òṣìṣkò, ọ̀sìnwó ènìyàn, ọ̀sìnwó ènìyàn with ọ̀sìnwó religion, ẹ̀yin ẹlẹ́sìn apààyàn. Ànábì ní apá ọ ni, apá ọ ni, ẹ máa pàyà yín lọ́hùn. Ah, sorry, if you want to watch me, watch the video. Ẹ máa bọ̀ lórí YouTube, Yorùbáwùyí. Orúkọ tẹ fi ń wò mí yẹn náà lè máa fi wò mí tẹ bá ti dórí YouTube. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ lórí YouTube. Má bínú, mi ò lè máa show, mi ò lè máa gbé fídíò káàkiri, mi ò lè máa fi máa ṣe fídíò, máa ṣe show kí n máa náwó sí orí TikTok. Mo ò lè máa ṣe ni, ẹ má bínú torí Ọlọ́run, mo ò fi ṣakọ. Ẹ máa bọ̀, ẹ bá wo show yìí, ẹ bá wa like ètò yìí, ẹ bá wa tọ́tọ́ pọ̀ lórí show yìí. Ẹ jẹ́ kí show yìí ẹ ṣí ẹ tag wèrè yìí, ẹ tag olóṣì ẹlẹ́nu ẹlẹ́nu jọ̀rànjọ̀ràn bí okùn ẹ̀pọ̀n yìí, ẹ tag ẹ ẹlẹ́nu bí àkísẹ́ ẹlẹ́yìn ikú tó pa wọ́n ṣógúnlẹ̀. Èyí nìyẹn bíi ṣọ́bìrì bàbá Súlè. Ẹ tag olóṣì yìí fún mi. Ẹ like ètò yẹn, jẹ́ kó rìn kó dọ́dọ̀ ẹ̀ àtàwọn wèrè bíi tiẹ̀, ẹni òfò. Ara ẹ̀ náà nìyẹn. Sunday Igboho tó ń gbà wá lẹ́lẹ̀ Yorùbá, ó wọnú igbó, ẹ lọ yìnbọn sí. Wọ́n lọ yìnbọn fún olóyè Sunday, wọ́n lọ yìnbọn lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ̀rù ọba yín o, ẹ yá wèrè gan o, olórí ibú yín, ẹ lọ kọjú bọ́ sádìsá. Ó dáa, Olúbàdàn tó ti ẹ̀ bú yìí, orí mi ń gbóná pẹ̀lú ẹ̀. O bú Olúbàdàn àbí o kọ́là àti Olúbàdàn, o kọ́là àti Olóòlù. Ọmọ eégún lèmi, ọmọ eégún, ọmọ eégún gbogbo taṣọ taṣọ, ọmọ eégún méje àpínní méje ọ̀lẹ́lẹ́rù ẹ̀mẹ́fà, ọmọ eléégún mọ́nà mi lọ́rẹ́ ṣe bọ́ ọ̀nà mi lẹ́ẹ̀kan. Ojú ọwà ní mí olóògbòdì máa bí egúngún. O kọ́là àtàwọn bàbá tèmi, ògùn ló máa pa ẹ́.
Àwọn bàbá tèmi ló call out. Ó call out àwọn bàbá tèmi. Ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Imú ẹ̀ tó fọ́n kábínà wẹ́dà yẹn, olóòṣì ẹni òfò. Kó yàwó àtàwọn ọmọ ẹ̀ ní kán lọ fèsì Olóòlù bá jáde. Olóòlù máa jáde. Bá dẹ̀ bí ìyá ẹ̀ rè, tó máa bí pọ̀n ìmọ̀pọ̀ pọ̀ bàbá ẹ̀ rè, kó ìyàwó ẹ̀ ní kó lọ fèsì Olóòlù.
Tẹ́nìkan ò gbọ́dọ̀ rí wọn yẹn, ẹ jẹ́ kẹ́ni wọ́n lọ sí nínú gbọ́ níbi tẹ́nìkan ò tí ní lè débẹ̀.
Inú gbé yàrá ìyá.
Àìmọye nǹkan làwọn yẹn máa ń ṣe. Àwọn yẹn máa ń gbẹ́bọ, ẹni tí ń gbẹ́bọ níbẹ̀ kẹ́ rí òun, àbí yóò gbé ní kọ̀rọ̀.
Ẹ torí àgbẹ̀bọ ní kọ̀rọ̀ mọ́ o. Ẹbọ já gbangba, ẹbọ já gbangba, ìṣẹ̀ṣe ògbé tọrọ mọ́ o. Ẹbọ já gbangba gbangba láti máa gbẹ́bọ ní sọ, máa gbẹ́bọ ní gbangba, a máa ṣọdún ìṣẹ̀ṣe ní gbangba, a máa bọ fá ní gbangba. Kó o sọ̀ṣẹ̀ tó ń gbé kọ̀rọ̀ mọ́. Àwọn alẹ́ ti dé, ọ̀rẹ́ gbalẹ̀ wọn. Ẹ bó ṣe ó rí rádaràdà, ó rí jákujàku, ó ti ó rìn mí láyà gan bí ṣe ń wo yìí. You cannot even báwo àwọn even àwọn ọmọ Saudi, irùngbọ̀n wọn, wọ́n máa yá, wọ́n máa fi oil sí, a máa dán, a máa gilt, a máa shine. Irùngbọ̀n a máa shine báyìí lẹ́wọ̀n gbọ̀n bóyá takókó olóòórùn àtọ̀ọ́lé. Bí irùngbọ̀n ṣe takókó náà ni irun abẹ́ ṣe máa takókó. Nonsense, onídọ̀tí, sọ̀rọ̀ gbèrè.
Ẹnìkan sọ pé kí ẹni tí ń ṣe ìṣẹ̀ṣe ọmọ ṣẹ̀sìn rẹ̀, àlélẹ́ra kò láyé àti dọ̀gbára wa ń bẹ̀. Àmọ́ ẹ má fi ẹ̀sìn tẹnìkan ní aráàlú lára.
Ó ń ṣe
Tí wọ́n dẹ́rù bà mí torí bàbá wa Lámídì náà pè yín, Ọlọ́run kó bá wa sọ yín, kó bá wa wà pẹ̀lú yín. Ẹ dákun, ẹ bá wa kíyè sọ̀rọ̀ yẹn dáadáa, kó má bàa jẹ́ ọ̀rọ̀ tí ó dà lúrú. Ẹ dákun, bàbá wa Olúbàdàn, ọlọ́ba wa kíyèsí o, ẹ bá wòye sọ̀rọ̀ yẹn dáadáa, wọ́n bá create problem. Ìlú pọ̀ nínú ayé tí wọ́n ti ń gbégún, wọ́n ń gbégún lóríṣiríṣi ìlú, wọ́n ń gbé láwọn environment wa yìí náà, àṣẹ bí ìgbà táàrí ni wọ́n ń gbégún. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń gbé, kálukú wọn ń ṣe tiwọn, aráàlú náà ń ṣe tiwọn. Kẹwàá fẹ́ pé fẹ́ gbégún, kẹwàá ní obìnrin ò gbọ́dọ̀ jáde, tóbìnrin bá fẹ́ rọbí ńkọ́?
Ó kọ́ sókè.
Tó ìjẹ́ pé the only hospital jẹ́ fẹ́ gbé lọ, area àbí tó lóòlù ń gbà kọjá ni, ṣé kóbìnrin yóò kú sórí ìrọbí ni?
Òpònú, lọ wo fídíò tí ó wà lórí Jeff Owólẹwà nígbà tí ìyá àbẹ̀ ní agbọ́n tó lọ ṣe nǹkan, tó lọ ṣe tíátà tó máa ń ṣe. Wọ́n nígbà tí àwọn olóró jáde. Yorùbá, we are accommodating mi á ti dájú lẹ́kẹ̀yìn wèrè yìí wọ̀ wá láàrin dójúbolẹ̀. Èmi ti pàdé olóró òru lábẹ́òkúta tó ń bọ̀ báyìí. Èmi àtọ̀rẹ́ mi Ọlábísí lórúkọ ẹ̀, àjọgbé Church Street ni. Mo pa àpàdé àwọn olóró lóru, a lọ sí party ni. Ọ̀rẹ́ ẹ kọjú báyìí, ẹ kọjú báyìí, ẹ kọjú báyìí. Àtẹ̀tí wọn kàn sípò fún wọn ni wọ́n dé. Ìyá kan ló sáré wá bá wa, ó yẹ kọjú sígbó, ẹ kọjú sígbó, àjẹ kọjú sígbó. Tó fi kọjá lọ, ìyá rẹ̀ dó sẹ́yìn wa ni. Wọ́n ń ṣe ọ̀rọ̀ tiwọn ni, wọ́n ń ṣe àwọn nǹkan tó fẹ́ ṣe ni. Ìyá rẹ̀ kàkà pàdé ẹ̀ ń sìn gan àlè mọ́. Ṣé wọ́n bẹ́ orí wa lórí mi lẹ́ni tí mò ń sọ̀rọ̀? Wọ́n tó bá fẹ́ rọbí ńkọ́ nínú ayé coronavirus? Àwọn èèyàn ò rọbí, sáwọn èèyàn ò bímọ lọ́nà ẹ má jáde o, sáwọn èèyàn ò bímọ. Ọjọ́ environmental sanitation tó máa ṣe ní every every month, sáwọn èèyàn kì í bímọ. Tó bá wá ń bọ̀ sí àwọn bàbá wa rẹ mọ ni wọ́n báyìí tẹ̀ parọ́ fún wa kó ń pààyàn jẹ. Ẹ má lọ lu yín o, ẹ máa pa yín ni o, ẹ máa jẹ yín ni o. Ayé yẹn ti kọjá. Àwọn ìyá wa bọ́ọ̀fì tàbí máa mú, kò sí ìyá tó mẹ̀jẹ̀, kò sí àkọ́kọ́ tó mẹ̀jẹ̀. Olóríire làwọn ìyá wa, abiyamọ ni wọ́n, olójú arẹmọ, ọlọ́jà arẹmọ, ọlọ́mọ arẹmọ, àwọn ìyá dáadáa. Ẹ parọ́ fún wa, irọ́ bá ti ń jẹ, ẹ fi irọ́ tàn wá. Ẹ̀yin ọmọ Mali, ẹ̀yin ọmọ Mali, ọmọ Senegal, ọmọ Sudan, ẹ̀yin ẹlẹ́rú olóṣùkà wèrè lórí, ẹ̀yin ọmọ Senegal, ẹ wá parọ́ fún wa, irọ́ yín ti já. Ẹ lọ sílùú ají pátá, kẹ́ máa lọ jí pátá red. Ẹ lè jí pátá white pé ẹ lè rí tà ní Ìdúmọ̀tà. Pátá red lẹ lọ jí tí yín ta sọ̀rọ̀.
Káwọ pé Mr. Olóòlù o, wọn ń kọjá, so obìnrin tó fẹ́ rọbí ẹ̀ gbọ́dọ̀ gbé lọ́sítù, àbí kí ni ìtumọ̀ tí ó ní? Ẹ bá pẹ́ bá wa kíyèsí bẹ́ẹ̀ dáadáa, kọ́ bá lè ọlá kó sàmójútó ẹnì kọ̀ọ̀kan wa.
Bàbá àlejò ọlá, you go explain, explain, explain tire, no evidence. Àfà wo ọmọọba Saudi ni, ọmọọba Saudi leléyìí. Ó lọ sí London lótẹ́ẹ̀lì, ibẹ̀ ló kú sí. Ẹ máa parọ́ fún wa, ẹ má mú kinní kan, ẹ má mú kinní kan. Ọmọọba Saudi, gbogbo tí tẹ́ni káwa máa mú yẹn, ọmọọba Saudi òun tún mix ẹ̀ papọ̀ ni. Ó ti pomi kọ́tà pọ̀, science student. Ó po anything, po èbù, ó pò pọ̀ ni.
Ọmọ ọba Saudi nìyí tí wọ́n ti máa mú ní Saudi díẹ̀díẹ̀, tí àwa sí kí ló kọ̀ wá mú London ló wá, ó pọ̀ oríṣiríṣi pọ̀ ní ibẹ̀ ló kú sí. Olórí ibú yín mélòó nínú yín ló sọ̀rọ̀ nípa tó ọba Saudi ṣe yìí? Tó bá pẹ́ bàbá wa ńlẹ̀ Yorùbá ni wọ́n ṣe mistake yìí pé wọ́n ṣe fàájì o, ọba kan ṣe fàájì nílẹ̀ Yorùbá, ó wá ṣe kinní kan, ó ṣe fàájì yẹn, ó wá kú síbẹ̀. Ẹ ti kó ṣì jáde, ẹ ti tán ring light, ẹ ti máa ṣe bí olórí burúkú on the net. Ọmọọba Saudi ni wọ́n bí ìyá yín rẹ kẹ́ ẹ sọ̀rọ̀ nípa ẹ̀ kí tí má bàjẹ́. Àwọn owó tó ń fún yín Saudi, wọ́n á block ẹni tí yín ta nìyẹn. Yẹn akéwù tọrọ jẹ, ẹ lọ ṣiṣẹ́, ẹ kọ́ ṣìlà, ẹ lọ kọ́ kápẹ́ńtà bí kẹ́ kọ́ bíríkìlà. Ọmọọba Saudi ni o. Mo busy. Ọmọọba Saudi nìyẹn o. Ẹ̀yin olóṣì, ẹ̀ ní sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ̀yin ọmọ àlè burúkú jàtìjàtì. Ọmọọba Saudi, science student tó pọ̀ oríṣiríṣi pọ̀. Àwa ń lọ sí World Cup ní Saudi ní 2037. Èmi ò lọ ṣe àjù, fẹ́ lọ mú nǹkan ni, a máa lọ mú nǹkan níbẹ̀. Ọba Saudi ti sọ fún wa ní ká máa bọ̀, ní ká wá mú anything. Wọ́n ti lè fún wọn ní World Cup 2037 àbí 2030 náà bẹ́ẹ̀ ṣe pàápàá ìtì ẹ̀ ti gbàgbé, 2034 ni. A máa lọ síbẹ̀, a máa mú nǹkan, a máa bòóró sórí burúkú burúkú. Ẹ ti ya wèrè. Láyé ṣe kíní kan, mo tó rí kan ló ní ẹ má ya fọ́tò. 2034, à ń lọ 2034, à ń lọ sí Saudi, à lọ ṣe hajj, a fẹ́ lọ wo bọ́ọ̀lù ni, a dẹ̀ máa gbó òróró dáadáa, máa mú òróró. Ẹ lọ mọ́lọ́pàá wa, ẹ lọ mọ́lọ́pàá wa. Ẹ ṣe gan tèmi. Ó pàpà súpé 2034 ni, 2034, a máa lọ mú nǹkan. Lẹ́yìn yẹn, ká kó bẹ́ẹ̀ ká lọ sọ́dọ̀ ọ̀dọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ bá wa dúpẹ́, ẹ bá wa dúpẹ́, gbogbo ọmọ Yorùbá, ẹ bá wa dúpẹ́. Wọ́n yìnbọn sí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n yìnbọn sí Àdìsá ọmọ Adéyẹmọ, lára àwọn tí wọ́n láwọn join èrò ẹkùn. Àdìsá, fi wọ́n sílẹ̀ máa wò ṣe wọ́n, fi wọ́n sílẹ̀ máa. Àmọ́ olóyè, olóyè, òun náà ló lè ṣe bẹ́ẹ̀ ṣá. Ọlọ́run, Sunday Ìgbòho náà ló lè ṣe bẹ́ẹ̀. Ẹ yìnbọn síyàn, ó wá ní kán fonítọ̀hún sílẹ̀. Ẹ jọ, tẹ bá lágbára bíi Sunday Ìgbòho, lára àwọn ọmọ tí wọ́n ń tẹ̀lé yín, ẹ jẹ́ fẹ́ lọ rescue àwọn èèyàn nínú igbó, ó wá gbé ìbọn wá dojú ẹ̀kọ́ yín páwù. Ẹ jọ, kí lẹ máa ṣe? Because mo fẹ́ sọ̀rọ̀ kọ́ máa ní Yorùbá wuyì ti burú jù. Èmi mo burú? I am a very nice person. Èèyàn tó da ni mí, èèyàn tó yẹ pé ó ṣe é bá ṣe ni mí. Bí ṣe wà yìí, tó bá sọ pé ó da, wàá mọ̀ pé Ọlọ́run dá àwọn kan extraordinary dídá. Èmi dá ní extraordinary. Ó fẹ́ gbọ́, wọ́n dàbí tí mo dá a dé. Gbogbo à ń lékun sí yín, ẹ̀ ń léjò sí wa. Èmi ò ń bá wọn dáṣẹ̀. Tó bá lékun sí mi, why tí màá lé ejò sí ẹ? Ìwọ tó wò sùnsùn tó lé eku sí mi, why expect kémi lé ejò sí ẹ? I will never do that láyéláyé mi. Ó lékun sí mi, wọ́n wá léjò sí ẹ. Ọlọ́run ò ní jẹ́ o. Ṣùgbọ́n mo àṣù ẹ, bàbá Buhari, ẹni àṣù ọ̀yù, mo àṣù ẹ pé màá lé tiger sí ẹ, màá lé lion sí ẹ, màá lé anaconda sí ẹ, màá lé gorilla sí ẹ. Ẹ jọ, ẹ bàbá mi, ó dáa. Ibi tínú tèmi dáa dé, tó bá lé eku sí mi, tèmi ò lè lé ejò sí ẹ láyéláyé. Màá lọ sí zoo tó nípọn jù nínú ayé, màá ní kó bá mi ṣí gbogbo ẹranko tó wà ń bẹ̀ sí ẹ, wọ́n wá ń kọ́kọ́ bẹ́ẹ̀ kọ́ jù sókun tí á yẹ lékun sí mi, mo léjò sí. Àdìsá sọ̀rọ̀, ìwọ lọmọ Jésù.
Ẹ̀ túlẹ̀ ní wọn bá tiẹ̀ lọ, wọ́n tẹ̀lé wa lọ bí ìjà mọ́. Mo sọ fún àwọn tó ń tẹ̀lé pé ẹ bá fọ́ọ̀kù sóúnjẹ tẹ́ ẹ pa mí, ẹ sunkún lọ́la. Kódà èyí tí wọ́n ní kọ́ lọ yìnbọn sí mi látẹ̀yìn, mo ní bàbá lè ṣe ọ̀dà, ṣùgbọ́n tó bá yìnbọn yẹn tí ọba ṣiṣẹ́, ọ padà sunkún lọ́la. Tọ́lá àwọn tó ní ọba àwọn yìnbọn yẹn, ọ padà yẹ̀yẹ́ ẹ̀, wọ́n ní ó sì bẹ́ẹ̀ fáwọn náà, ní fàyè gan lọ́dọ̀ wọn. Èmi nìyẹn. Jésù Kristi, èṣù tí ó sì jàǹbá fún Júdásì, ó ní lọ ṣeun tó ṣe. Júdásì rẹ̀ padà sunkún torí ààyè ohun tí Jésù mọ̀ sí fún padà yọ̀ọ́lẹ̀, ó wà bú sẹ́kún kọ̀rọ̀ pé ah, owó tó àwọn wèrè yẹn tó padà gbówó tán fún gẹ́gẹ́ bá gbówó wá nígbà wọn lò tán. Àṣírí ṣe rẹ̀ bàbá ẹ̀mí ó gùn àbá mi. Wọ́n tọ́ wá lọ yìnbọn tán ní òyìn yìí nìsín tó rí ṣe ọkùnrin Yóò dùn ọ lọ́la o. Ìdí nìyẹn tọ́ba tó wà lọ fail tí mo dẹ̀ mọ̀ pé ọ̀lù sí tọmọ fáwọn yòókù tó ń tẹ̀lé wọn pa ọ nítorí wọ́n lè kọ́ fẹ́ pa wọn táwọn ń sìn ní àwọn believe náà lọ́n believe nù mí pé orúkọ mi làwọn fi ń ga. Ó yìnbọn yẹn láàrin wọn, wọ́n sọ pé mistake, wọ́n dẹ̀ pọ̀, wàláì wọ́n pọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Nígbà tá a lọ nú gbó rìsáàfù yẹn, ìkan yìnbọn, èmi àti kílà tó bá ọ̀dẹ̀ yìnbọn sí wa. Àwọn ọlọ́pàá fẹ́ pa mọ́ pa, mo ní bọ̀ ohun tó ṣe yẹ ọ̀dà o.
Ẹgbọ́n mi tó lóye sọ níbẹ̀ yẹn, inú gbó reserve wọ́n ti lọ gba àwọn principal wálé, principal àtàwọn ọmọ tó ń ṣe "Bring back our children, bring back our children." Inú gbó reserve ní Old Ọ̀yọ́ National Park tí wọ́n ti lọ gba àwọn ọmọ yẹn wálé. Ara àwọn tí wọ́n tẹ̀lé olóyè lọ láti ilé. Ṣé mi ò bẹ́ẹ̀ ṣe bá ẹgbọ́n nǹkan tó lóye tó pé wọ́n ṣe fóun la. Ẹ̀yin tí ń pè ríra láàyè dá o, àmọ́ yín o, àmọ́ yín o, àwa mọ̀ yín, àtúnyìn mọ́ o. Ẹ̀yin tí ń pè ríra láàyè dá, gbogbo yín lẹ̀ ó fara gbẹgbà. Àmọ́ yín, àmọ́ yín. Olóyè, ayé Jésù ló yẹ kẹ́ wá sáyé, kò sáyé tẹ wá. Ògún gbọ́n máa ní kán di ẹ̀ mọ́ jù. Ẹ wo, tó bá yẹ pé ẹ̀yin ni, kí lẹ máa ṣe? Mi fẹ́ kọ́ máa ní Yorùbá. I don't want talk. Ẹ jọ, ẹ sọ̀rọ̀, olóyè, bàbá Jésù, sọ̀rọ̀, bàbá Jésù. Èmi máa dágbára bí olóyè, máa wá dá ìrù ẹkùn kalẹ̀. Wọ́n máa sọ fún yín pé ẹ tẹ bá fún yín lóògùn, tẹ bá ní kẹ́ fi sóúnjẹ fún mi, tẹ bá fi sóúnjẹ fún mi, tí n bá jẹ ẹ Júdásì. Èmi tó pé máa lágbára bí olóyè nítorí máa ní kẹ́ fi búra. Ẹ ní búra pẹ́yìn nìkan, màá ní wàá búra tọmọtọmọ ni tí nǹkan tó ní ẹni. Kódà níbi ìbúra yẹn, màá tún ní kó mú guarantor bíi méjì mẹ́ta wá tó lè kú pẹ̀lú ẹ̀. Tó bá ṣe nǹkan sí mi báyìí, àti wọ́, àti ọmọ, àti ìyàwó, àtọkọ, àti guarantor ẹ̀, wọ́n sọ fún guarantor ẹ̀ pé tagbé kalẹ̀ yìí o, tó o trust ẹ̀gbọ́n àbábù rẹ̀ tó jẹ́ máa kú wo ohun tó gbóná ni máa fi búra fún yín. Yorùbá, Yorùbá wuyì ẹ̀dọ́ra Jésù ẹ̀ Jésù kínní kan ẹ̀ kínní kan. You go explain tire, olóyè, you go explain tire. Àwọn wèrè yìí, wọn ò gbọ́ anything, wọ́n ready àti pa anybody, wọn ò gbọ́ nǹkan wo. You go explain tire, olóyè, sọ̀rọ̀ sókè o, sọ̀rọ̀.
Mo mọ̀ sọ fún àwọn tó ń tẹ̀lé mi, ẹ bá fọ́ọ̀kù sóúnjẹ tẹ́ ẹ pa mí, ẹ sunkún lọ́la. Kódà èyí tí wọ́n ní kọ́ lọ yìnbọn sí mi látẹ̀yìn, mo ní bàbá lè ṣe ọ̀dà, ṣùgbọ́n tó bá yìnbọn yẹn tí ọba ṣiṣẹ́, ọ padà sunkún lọ́la, tọ́lá àwọn tó ní ọba àwọn yìnbọn yẹn, ọ padà yẹ̀yẹ́ ẹ̀. Wọ́n ní ó sì bẹ́ẹ̀ fáwọn náà ní fàyè gbọ́ lọ́dọ̀ Ìdí nìyẹn.
Ọ̀la náà lọ, olóyè.
Jésù Kristi, èṣù tí ó sì jàmbá fún Júdásì, ó ní lọ ṣe ohun tó ṣe. Júdásì náà padà sunkún torí ààyè ohun tí Jésù mọ̀ sí fún padà yọlẹ̀, ó wà bú sẹ́kún kọ̀rọ̀ pé ah, Owó tó àwọn wèrè yẹn tó padà gbówó tán fún gẹ́gẹ́ bá gbówó wá nígbà wọn lò tán.
Ọ̀gá.
Àṣírí ṣe rẹ bàbá, ẹ̀mí ó gùn àbá mi. Wọ́n tọ́ wá lọ yìnbọn tán ní òyìn yìí nìsín tó rí ṣe ọkùnrin yóò dùn ọ lọ́la o. Ìdí nìyẹn tọ́ba tó wà lọ fail tí mo dẹ̀ mọ̀ pé ọ̀lù sí tọmọ fáwọn yòókù tó ń tẹ̀lé wọn pa ọ nítorí wọ́n lè kọ́ fẹ́ pa wọn táwọn ń sìn ní àwọn believe náà lọ́n believe nù mí pé orúkọ mi làwọn fi ń ga. Ó yìnbọn yẹn láàrin wọn, wọ́n sọ pé mistake, wọ́n dẹ̀ pọ̀, wàláì wọ́n pọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Nígbà tá a lọ nú gbó rìsáàfù yẹn, ìkan yìnbọn, èmi àti kílà tó bá ọ̀dẹ̀ yìnbọn sí wa. Àwọn ọlọ́pàá fẹ́ pa mọ́ pa, mo ní bọ̀ ohun tó ṣe yẹ ọ̀dà o. Ó ní mistake ni mo ní àkì í ṣe mistake o, mistake ló wá gbé bọ́n báyìí lóyìn sí wa ń kùn lórí mistake.
Ikùn ikùn.
Wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́ ìbọn wọ́n bá àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n ní fílẹ̀ gbà tó yẹ pé èdè ẹ̀mọ́ àwọn tá a fẹ́ lọ bá jagun, àwọn bandits àṣàṣì bandits náà wà lọ ìyá filẹ̀ ẹ̀mọ́ pa tá a bá pa àwa la bí tá a bá pa síbí sùn wòlé á ní bandits lọ pa inú reserve la wa, kò sẹ́ni tí ó béèrè.
Lẹ́yìn ìgbà yẹn làwọn èèyàn náà tún wá padà tán.
Lẹ́yìn ìgbà yẹn làwọn yẹn wá yabò wá, wọ́n ṣe ẹ̀rí báwọn. Kálá ti bẹ̀rẹ̀ wàhálà ń bi eléyìí Àwọn lógunlógun náà dé yìí, kí la fẹ́ mọ wíìlì sí?
Láàrin ara wa.
Ṣùgbọ́n dẹ̀ padà tó wá bá àwọn èèyàn.
Ẹ̀dẹ̀ olókun ẹ̀ fi sínú ọkọ̀ kó mọ́ gbé bọ̀ títí tá a fi jà tá a jà tán gbọ́dọ̀ àwọn ọgbẹ́ lọlé. Nígbà tí jà tán àgbédélé bó ṣe ẹ̀túlẹ̀ ní wọn bá tiẹ̀ lọ mọ́tẹ́lẹ̀ wa lọ bí ìjà mọ́ àti sí ọba wọn. Nígbà tó lọ́wọ́ káyà pé yóò pa wá bọ́bá ìdíṣẹ́ náà ìjọ yẹn náà ní ìsìn òun ni ó ti sẹ̀sí tọ́lá àwọn ọ̀tọ́ rẹ̀ ó ti gbé sépè bàbá ọlọ́njẹ́ mi yóò gùn ẹ̀ ní parẹ́ láéláé, ọba tó fìfẹ́ mi sí yín lọ́kàn ní yọ.
Olóyè, olóyè, má bínú o, mò ń wò yín bí kí n dà yín gbà jù. Ọlọ́run, bí ṣe ń wò yín yẹn, Mo wòye pé kí n ní agbára kí n wọnú tẹlifíṣàn wa, kí n kọ́kọ́ fún yín ní blow lẹ́nu. Olóyè, oho, mo wòye bí pé kí n bò yín, kí n ṣáà máa gé yín jẹ. Ẹ ti rí ìjà ọlọ́bẹ̀ rí, ìjà ọlọ́bẹ̀ tó pé màá kàn pàdé, màá kàn máa gé yín jẹ, máa bí pé Yorùbá Wuyì, kí ni mo ṣe fún ẹ? Mi ní sọ̀rọ̀ kàn, màá kàn máa gé yín jẹ ni. Ṣe ẹ wo plan bóun ṣe yìnbọn yẹn tán, ìbọn bá àwọn míì o, àní máa bá àwọn yẹn fún yín ni o. Pàtàkì yẹn ń ṣẹlẹ̀, ó bá àwọn kọ̀ọ̀kan, fọ́ sáwọn kọ̀ọ̀kan lára o. Táwọn ọmọ yẹn ò bá jẹun kánú kọ́ ti jàmàlà tewédú kú òlé tádìsọ̀ bá dúró re, bàbá ẹ̀ náà máa gbére lé, ìyá ẹ̀ náà máa kọrin àti gbé màmá rélé. Gbogbo ẹbí ẹ̀, ìwọ tó yìnbọn yẹn, ògùn ló máa pa ẹ́. Ọlọ́run, ẹ fi wọ́n lẹ̀ wẹ́ẹ́ náà. Olóyè dẹ̀ ṣe àbí ṣọ́ọ̀ṣe dáadáa ṣá, because wọ́n níbi táwọn ti ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́ làwọn bandits yẹn ti ya bò wọ́n nínú igbó reserve. Kí yẹn kó máa wẹ́n tẹ́ ń pè ní Fẹnuwú gate, kó máa jẹ́ tiyín pé nínú igbó reserve yẹn o, tó ti lọ gba àwọn principal wa lé o. Àdìsá participate pẹ̀lú àwọn ọlọ́pàá, pẹ̀lú àwọn Nigeria military, pẹ̀lú àṣẹ Àkànbí ọmọ olódò idẹ. Bàbá mi Àkànbí, ò ní ṣubú dànù. Adúpẹ́ wípé ó jẹ́wọ́ ọmọ Yorùbá, ó ṣàtìlẹ́yìn fún ọmọ Adéyẹmọ. Ṣùgbọ́n olóyè màá ní káwọn yẹn bá wa dá sí ẹ, káwọn yẹn bá wa dá sí, because tí má ní kí máa sọ bínú mi bí ṣe ń wò yín báyìí wípé kí n mú yín sọ́wọ́ ni olóyè. But you know I love you ṣá, tó pé I love you, àná fi mú ẹ sọ́wọ́ pẹ́pẹ́ ni tí mi ò nífẹ̀ẹ́ ni olóyè yẹ. Ó yẹ kí n fly wá sáré tí Ìbàdàn ni, kí n ti fi pankẹ́rẹ́ sínú aṣọ, kí kọ́kọ́ pàdé, kí kọ́kọ́ kó yín ní pankẹ́rẹ́ ẹyọ kan, kí máa wá gé yín jẹ, kó máa bẹ̀ pé Yorùbá Wuyì, kí ló dé, kí ni mo kàn fẹ́ gé yín jẹ náà ni. What? Ẹ kán máa kán jù sínú mọ́tò, nǹkan máa ṣẹ̀mí ẹ̀ o, ogun gbọ́, nǹkan máa ṣẹ̀mí ẹ̀ ṣáá ni. Nǹkan máa, ó lè má kú o, ṣùgbọ́n nǹkan máa ṣẹ̀mí ẹ̀ ṣáá ni. Kó máa lọ. Ẹ ó dá bóyá àwọn òrìṣà tẹ ẹ bọ kẹ tó kú òǹlé wọn ní bóyá kó máa lọ ni. Ìyá wa, bàbá bàbá wa ẹni ìtàn, ẹ ṣé gan. Ọwọ́ yẹn wà lọ sókè pòṣẹ́ṣà múra òkè ń gbẹ. Thank you for the super sticker. Ọwọ́ yẹn wà lọ sókè, mo dúpẹ́ gan. God bless you, I love you. Ẹ ṣé gan. Àwọn èèyàn bá wa dá sí ní sàmìlọ́ sí ń pè látẹ̀kàn, ṣùgbọ́n àáfà yẹn, ó yẹ kó rí mi máa gbóná. Àáfà ẹni òfò yẹn, ó yẹ kó rí mi. Àáfà ẹ ti ya wèrè ni. Ẹ Olúbàdàn, Olúbàdàn tiwa, odidi Olúbàdàn. Ayé àáfà yìí màmá bàjẹ́ o. Àáfà kò mà ní dáa fún yín sáà, kò ní dáa fún ẹ. Àáfà ògún gbọ́, Olúbàdàn tiwa ló call out. Ẹ àwọn ọmọ ẹran yìí, ẹ bá wa gbọ́n sókè. Hello, a ti gbé call yín o. Àáfà call out Olúbàdàn, Olúbàdàn tíya. Àáfà, orí ìyá tó bí ẹ ò pé ìyá tó bí ẹ lè pàdé Olúbàdàn kó sọ̀rọ̀. Ìyá tó bí ẹ ni mo sọ. Àáfà ó lè pàdé Olúbàdàn kó lóun sọ̀rọ̀. Tó bá ti bí ìyá ẹ̀ tó lóòlù bá ti jáde lọ pàdé Olóòlù ní ká ìyàwó ẹ̀ kó lọ pàdé Olóòlù, káyé ẹ lè bá bàjẹ́. Finally, a lè kọrin àti gbé bàbá rélé, àti gbé ẹlẹ́hà rélé tí á yẹ. Ẹ máa wá láti Mali, láti Sudan, ẹ máa disturb wa lórí ilẹ̀ wa, àrà ló máa pa yín. Máa disturb ẹ láti ẹ lọ Sudan tẹ̀sí wá ẹ̀yin wèrè burúkú. Ẹ bá wa gbóhùn sókè.
Yorùbá Wuyì.
Bàbá mi, ẹ̀ ní dáàmú, orí mi ń gbóná sẹ́ẹ̀. Olóyè tí wọ́n fún yín ní blow, ẹ̀ ní jẹ́ tán. Ẹgbóhùn ẹ̀, ohun trouble trouble wà lára mi lẹ́ni o. Ẹgbóhùn sókè. Wàláì, bàbá trouble ni mo bá jí bá yín fa wàhálà. Olóyè, máa bá yín fa wàhálà gan. Ẹ bá gbóhùn sókè.
Yorùbá ṣe rí òye ọ̀rọ̀ àfáyẹ, ẹ jẹ́ ká fi sẹ́nu dákẹ́. Tó bá jẹ́ pé ọjọ́ Jímọ̀ ni táwọn bá ń kírun lójú títì, tó bá gbé ẹ tó láboyún bọ̀, kí ló dé táwọn máa ń kírun lójú títì?
Ó lọ sí wọ́n lùyàn pa, wọ́n lu onímàrúwá parí, wọ́n lu onímàrúwá parí tó kó sọ̀rọ̀.
Wọ́n máa kírun lójú títì, wọn ò ní jẹ́ káwọn èrò ráyè kọjá.
Ẹ tó bá dẹ̀ sọ̀rọ̀, wọ́n máa kọjú ìjà sí.
Wọ́n máa lù pa ni, ànábì nìkan pa ni àwọn wèrè.
Ànábì ní ká ibo ni ó tẹ́ rí ẹ̀sìn wọn, ẹ̀sìn kólekóle ni. Inú mi dùn ọdún bí ẹjọ́ tí mo ti ń gbọ́ prógámù yìí, bí mo ti gbọ́ prógámù yìí lálẹ́ náà, inú mi dùn bẹ́ẹ̀ ṣe fún àpá yẹn fún lọ́rọ̀ kọ́nà jẹ́ kó rí fídíò yẹn, fídíò
Ẹ bá mi like, ẹ bá mi like ètò, ẹ bá mi tag àáfàá yẹn. Tó bá bí ìyá ẹ̀ rẹ kó gbìn.
Kó sọ̀rọ̀.
Má bí yàrá ìyá ẹ̀ rẹ kó gbìn.
Mo like bẹ́ẹ̀ ṣe gba lóhùn gidi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ẹ gba lóhùn gidi, ẹ tẹ́ sí lójú dáadáa. Ẹ rubbish ní gbogbo yẹn náà.
Àwọn bàbá tiwa.
Ẹ ó máa sọ̀rọ̀ sí Olúbàdàn.
Olúbàdàn lọ́hùn lọ́hùn.
Ẹ sẹ́kọ́ndé ilé tó sọ̀rọ̀ tí ó yànbọn sí olóyè Sunday Igboho, tó bá jẹ́ mi ni òun tẹ̀ mọ́ olóyè Sunday Igboho.
Tó bá pẹ́yìn ni, kí lẹ máa ṣe? Tó bá pẹ́yìn ni, kí lẹ máa tó pẹ́yìn ni Sunday Igboho, kí lẹ máa ṣe?
Ìwé mi máa pa ni o, mo máa pa ni o.
Ẹ máa pa, ó ti tán, case close.
Mo máa pa ni o.
Case close.
Adìyẹ dà mí lóògùn nù, màá fọ́ lẹ́yìn, màá tún dídí ẹ̀, mi ò ní jẹ́ kó ní èmi mọ́.
Ẹ ṣe dáadáa.
Màá fi ṣe sáǹpù olùmí ò ní lè dánwò mọ́. Ẹ máa bètò lọ.
À ń bá bọ̀, ẹ ṣeun.
Mo gbádùn.
Ẹ ṣeun. Tó bá pẹ́yìn ní Sunday Igboho, tọmọ ọmọ tẹ tẹyọ kúrò lé àwọn adẹnugbó wa lọ yìnbọn sí mi. Ọ̀run náà ti máa dájọ́, kò kí n ṣàyẹ ọ̀run òṣùwò tiẹ̀ ni o fẹ́ pa mí, o tó pa mí, mo pọ́nu lá, o bojú wẹ̀yìn, mo dọ̀bálẹ̀, o tún wọnú gbó, o lọ jẹ́gba. Aláì wàláì wàláì nàláì. Ẹ kú dédé àsìkò, ìṣẹ́jú mẹ́ta mẹ́ta ló gbogbo wa máa lò lẹ́yìn. Ẹ ṣeun, ogun máa pa gbogbo wọn ni. Ẹ ṣe jàre. À ń gbọ́ yín o, 3 minutes tí ń count sá o.
Àbọ̀ ẹ tètè dá mi lóhùn ní ẹ̀ka lẹ́mọ̀.
À ń dá yín lóhùn, à ń dá yín lóhùn. Ẹ ṣeun.
Ẹ rà mà, Ọlọ́run máa bá yín.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ẹ̀kọ́ náà.
Ẹ̀yin tẹ́ ń pè, ẹ stop, a máa pè yín padà níṣẹ́jú kọ̀ọ̀kan, a máa pè yín padà. Ẹ̀yin tẹ́ ń pè, ẹ stop, a máa pè yín padà. Bàbá wa, ẹ pa sọ̀rọ̀ yín, a máa bẹ̀rẹ̀ 3 minutes yín sìn.
Ṣe rí aláwọ̀kọ́ lérí ọ̀rọ̀ mi ni wípé a dúpẹ́ fún Ọlọ́run fún bàbá àti Sunday Igboho. Torí nígbà tí èmi náà tí mo gbọ́ gbogbo nǹkan tó ṣe, mo ní à nígbà wo sígbà wo, ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run tí Ọlọ́run ò jẹ́ kí kárí àìdá lérí gbogbo àwọn tí wọ́n bá ń gbèrò kèrò sí wọn, orí wọn láti máa gbọ́ èrò aburú, láti máa gbọ́ ẹ̀dá lágbára Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni, ọjọ́ ọmọ Yorùbá ni o, ọjẹ́ àjòjì ni o, ọjẹ́ ọba ni o, ọjẹ́ àfáà ni o, ọjẹ́ pásọ̀ ni o, ó so oníṣẹ̀ṣe ni o, àtẹni tí ò ṣe ẹ̀sìn kankan o, ní bá ń ro ibi sí bàbá àti Sunday Igboho, pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ lọ yìnbọn fún.
Láti máa gbọ́ àìdá láìpẹ́ láì jìnnà yìí pẹ̀lú ògo Ọlọ́run. Àdúpẹ́ fọlọ́run. So kí n sọ̀rọ̀ lérí àáfàá yẹn. Ṣe rí màmá mi, kì í ṣẹ̀bi àwọn àáfàá yẹn, Ọlọ́run bá ń gbọ́, kì í ṣẹ̀bi wọn o. Ṣe rí àwọn bàbá wa, báwa ti ń pa àwọn bàbá wa létò, àwọn ọba wa àtàwọn tí wọ́n sọ bá náà, bàbá tí wọ́n jẹ́ ojúlówó ọmọ ọkọ Yorùbá káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Tó bá ṣe wípé báwa ti ń pariwo tó, wọ́n bá gbọ́rọ̀ sáwa lẹ́nu ni, àwọn ará bíbá yìí wọ́n tó nǹkan jẹ́ ń pera wọn pàápàá. Ṣebí ẹbí ìjọ wo ni wọ́n ṣe mọ tí wọ́n ń ṣe tí wọ́n pín tí ìkan nínú wọn tó ń sọ fún àdẹ̀wò pé àáfàá ni bàbá ọba.
Ẹ tán táfà Olúbàdàn náà gbà wọn láì tán lọ dìde kí Olúbàdàn dìde lọ kí wọn lọ ká àwọn ẹrú.
Tó sì ṣe Wípé lọ́dọ̀ ọba yẹn, ẹ̀mí àti tiwọn, tó bá fẹ́ lọ kí báyìí, ìmárùn ni ó ti máa kúnlẹ̀ wọ̀wọ̀wọ̀wọ̀wọ̀ lọ. Àwọn bàbá wa, tó bá sọ pé wọ́n gbọ́rọ̀ sí wa lẹ́nu ni, gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yìí kò ní máa ṣẹlẹ̀.
Àsìkò ti tó tó máa gbọ́rọ̀ sí wa lẹ́nu báyìí.
Àsìkò náà sì rèé, nítorí wípé tí wọn ọba mọ̀ irú àwọn nǹkan dáadáa báyìí gan-an, ó dàbí òun pé òye ò ní fẹ́ yí àwọn náà dáadáa, nítorí wípé Nílẹ̀ Yorùbá, àwọn ìṣẹ̀dálẹ̀ wa, ẹni tó bá jẹ mọ́ ẹ̀sìn mùsùlùmí, ẹni tí bá tẹ̀ ń ṣe ẹ̀sìn mùsùlùmí, kò tí ẹ̀ tọ́ sípò orí ipò ọba wa gan nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí àṣà wa ní tá a wá dé bá gan, tá a wá gbẹ́jú bá. Ìdí jẹ́ Kìrìsìtẹ́nì o, kò lẹ́tọ̀ọ́ láti máa gorí àpèrè ọba wa nílẹ̀ Yorùbá. Ìdí jẹ́ mùsùlùmí o, kò lẹ́tọ̀ọ́ láti máa gorí àpèrè ọba wa nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí àṣà titiwa, ẹ̀sìn titiwa, nítorí wípé kìí ṣe ẹ̀sìn mùsùlùmí iná la fi ṣèdálẹ̀ ilẹ̀ wa, kìí ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Àwọn mùsùlùmí yìí gan tí wọ́n ṣe rádaràda, tí wọ́n ṣe rádaràda yìí gan, ìgbà wo lẹ́sìn mùsùlùmí ọ̀hún gan dé gan? Ọwọ́ adé bá ẹ̀sìn Kìrìsìtẹ́nì gan ni. Ẹ̀sìn mùsùlùmí wá dé, ọwọ́ adé bẹ́ẹ̀ sí ẹ̀sìn Kìrìsìtẹ́nì.
Bẹ́ẹ̀ ni, àwọn missionary ti wà before wọn.
Àwọn Kìrìsìtẹ́nì tó ṣe báwọn ní kọ́kọ́ dé gan, àwọn ọmọ àwọn mùsùlùmí yìí náà ní sásásásásásá.
Àwọn náà ní ànábì ní apá olórí burúkú.
Bẹ́ẹ̀ náà nìkan lórí láyà tó lọ ní Ọ̀ṣun Òṣogbo, kí n lọ sọ pé kì í ṣe ní Ọlọ́run, àní kí n bá tó bá ti pẹ́rù mi wà bẹ́ẹ̀ nírú dọ́nà ni òkú ẹ̀ ni wọn ọ̀bà gbé kò bẹ́ẹ̀, Ọlọ́run bá gbọ́.
Ẹ ṣe, bàbá wa, kàtúgbé kọ̀lẹ́.
Òkú ẹ̀ Òkú ẹ̀ iná ni wọ́n gbé kò bẹ́ẹ̀.
Ẹ ṣe, kàtúgbé kọ̀lẹ́ lò.
Ọlọ́run bá gbọ́, gbogbo pátápátá ó sọ bá ní o lọ́wọ́ nínú pé kẹ́ ẹ máa fi ẹ̀sìn mùsùlùmí, kẹ́ ẹ máa fi dalẹ̀ Yorùbá rú, ẹ parẹ́ máyé náà.
Àṣẹ.
Tọmọtọmọ ni ó sọ ọba lọ jẹ́ ni o pẹ̀lú ọ̀bọ náà.
Bá àṣẹ.
Tọrọ ọba tí ọba wùwọ ọba, èpè ló yẹ kéèyàn máa gbèsè. Ó ṣe pásítọ̀ ni o, ẹ máa kú kò jìjì, ẹ máa kú kò jìjì láìpẹ́ láì jìnnà yìí tọmọtọmọ yìí
Ẹ ṣe, bàbá wa, kàtúgbé kọ̀lẹ́ lò. Ẹ ṣeun gan. Ah. Ẹ̀yin orí TikTok, mo fẹ́ gbé yín wọlé. Ẹjọ́, ṣe ti ready àti kí n gbé yín sókè? Tí wọ́n ti wá ń gbé yín sókè, ẹjọ́, ẹ máa bá mi mute TikTok. Mi fẹ́ gbé yín sókè because mi fẹ́ kẹ́ distract show yìí o. Tí wọ́n ti ready lórí TikTok kí n gbé yín sókè, ẹ máa bá wa mute, ẹ bá wa power tap ká tó gbé yín wọlé. Ẹ bá wa power tap wọ 20,000, àgbà àwọn èèyàn sókè. Ẹ bá wa power tap ká tó gbé yín sókè, ẹ bá wa gbóhùn sókè easy.
Yorùbá wuyì.
Bàbá mi, ẹ̀ ní dààmú.
Ṣàlàáfíà ni?
Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, kú ètò, ẹ kú ètò.
Àjọ ń ṣètò.
Ẹ ní jábọ́, ẹ ní jábọ́.
Àṣẹ.
Ẹ gbà bẹ́ẹ̀, ẹ ṣé gan. Mo really appreciate yín mẹ́. Gbogbo ọmọ Yorùbá, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo
Wọ́n kí yín o, a kí yín o.
Ah, Yorùbá wuyì, mo wo fídíò yẹn tó lóye ti ní pé ọ̀bọ wèrè yẹn tó lọ yìnbọn yẹn. Ah, ẹ wo olóyè gan, Ọlọ́run máa ẹ Ọlọ́run kò yé mi mọ́.
Olóyè tí máa gbólóyè sọ́wọ́ máa gbádùn.
Olóyè Àánú ti pọ̀ jù. Ah, nínú igbó yẹn lásán lásán lẹ́kọ̀ọ́ ti ṣe kọ́tọ́ lẹ́kọ̀ọ́ ṣe láti ìwé òyìnbó ní pé mistake ni. Níbo ló ti ṣerú ẹ̀? Ah, mo kàn ń àní mo wo fídíò àǹtí mo dẹ̀ ń ké ní ṣá láti bàbá yẹn sọ pé ó yìnbọn sáwọn táwọn àti ní pé kọ́ ọlọ́pàá ní pé kọ́ máa pa á. Níbo ló ti ṣerú ẹ̀? Ah, ó máa dúpẹ́ fọlọ́run pé òkè péyọ̀ kọ́ wà pé bá aláàánú ni. Olóyè, ah, Àdìsá bámi.
Májà. Májà, ah.
Májà sọlá, ah, ò ní jábọ́ o.
Ọmọ ni ẹ má jà bẹ́ẹ̀ kọ́ ló.
Ẹ bá ń sọ ẹ ní parẹ́ láyé iṣẹ́.
Àṣẹ, tójú bọ lé sí pàtàkì.
Ìgbowó ṣá bámi, ẹ ṣé gan. May God be with you. Kò sí kankan tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ kú ọ̀rọ̀ ìlú.
Ẹ ṣeun.
Yorùbá wuyì o.
Ẹ ní dààmú.
Ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ. We love you. Thank you very much.
Wọ́n ní ká bá wa send kí náà at me, wọ́n ní ká send at me ká tó gbé yín sókè. Ah, community gift tẹ́ fún mi, mi mọ kí ni màá tá. Ah, Ọlọ́run ọba, kí ni màá ṣe o? Mi mọ kán pa TikTok. Màmí ẹni dààmú Bọ́lá hàn Alábí ẹni sùn màmí. Wọ́n ní please refill our community, you can find it by tapping live gift. Bọ́dí màá ti type ẹ̀. Ẹ̀jẹ̀ ní sùúrù. Ẹ bá wa gbóhùn sókè, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè.
Ayélujára.
Ẹ ní dààmú.
Òní wa yín tí bá ṣe bá ṣe ń jẹ sí méjì.
Àṣẹ. Àṣẹ.
Ọ̀dà àdìsá ńkọ́? Ẹ̀ máa bá mi
Dáadáa ní gbogbo wa wà.
Ṣé ẹ rí àwọn ọmọ oníṣẹ́ mo jábàjábà bíi pátá bí àkísà tí wọ́n fi ń ṣe èélá yìí? Tó yẹ ká máa dá wọn lóhùn ìgbà míì?
A máa dá wọn lóhùn. Ẹ má ní ká máa dá wọn lóhùn, ẹ má ní ká má dá wọn lóhùn, ká má dá wọn lóhùn yẹn gan lèmi ò fẹ́. A máa dá wọn lóhùn, a máa wọ̀ wọ́n lépè. Alá máa dá wọn lóhùn, ẹ gbọ́, ká má dá wọn lóhùn.
Ọmọ ẹrú òde yìí ṣèṣe kó mọ́ ṣèṣe ọmọ ẹrú. Kí ni effrontery tí wọ́n ní tó máa fáwọn bàbá wa tó máa sọ pé òun kọlù bàbá wa out?
Bàbá ńlá kù bàbá rẹ̀, bàbá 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 rẹ̀ wò, ta ló mọ̀ wọ́n lẹ̀? Tá ń dá wọn wọn, tá ń dá mọ́, ta ló wò kó ló wọn lọ́yọ̀ọ́? Táwọn àtìrán wọn papọ̀ ní àwa àtìrán wọn ò papọ̀, kán kó rí ibú àtòkò àtàdánù àti ìdààmú ayé wọn, kán kó lọ sọ́nà Málì, kán kó lọ sí Saudi, kán lọ kó báwọn ìran bàbá ńlá wọn bibẹ̀, kán lọ kó báwọn ìran bàbá ńlá wọn. Àdìsá, Ọlọ́run májàsọ́lá ẹ̀fọ́ àjà wa kọ̀ọ̀kan.
Ọ̀fọ́ọ̀lù àǹdí wa olóye o, ògùn gbọ́.
Ọlọ́run ó ọmọládùn fún àwọn tí mo ti gbọ́rọ̀ yìí, Ọlọ́run ti kàn ṣe gbàngbàngbà pé àṣà ò nà.
Àṣà ò kó máa lọ ń bo, kó máa lọ ń bo.
Àdìsá, kó máa lọ níbo? Yorùbá wuyì wí ta ló pẹ́ ni mo ṣe sọ fún yín pé ọmọládùn fún wọn gbọ́dọ̀ àwọn kọ́dà lè ní second chance.
Ọ̀dàdà òkè ń gba second chance, no second chance fún ọ̀dàlẹ̀ wá ti dà mí lẹ́ẹ̀kan tí ẹ yẹ.
Ọlọ́run kọ́dà lè second chance.
Wèrè la fi ń wo wèrè, yá mi ẹ̀ ní dààmú.
Wèrè lèyàn máa fi ń wo wèrè, wèrè lèyàn máa fi ń wo wèrè. Mo ìwà fáyẹn kò sí wàhálà, èmi kò gbẹ lámọ̀ràn ni. Tó bá lọ́mọ obìnrin bíi mẹ́fà, bóyá oníyàwó bíi mẹ́jọ, àtìyá ẹ̀ àtàbúrò ìyá ẹ̀ àtàbúrò bàbá ẹ̀, gbogbo Olóòlù bá ti jáde, kó lọ gbé bẹ́ẹ̀ tí ìyá ẹ̀ ò bá ṣiṣẹ́ níkẹ̀.
Kó wọn kọ́ lọ fèsì olóòlù. Ìyá ò ní ṣẹ́ nígẹ̀, máa rún nígẹ̀ ni.
Mo sọ pé kò ṣe Ìbàdàn yìí.
Àwọn olórí
Tí ìyá ẹ̀ tó bá ṣiṣẹ́ nígẹ̀, mo sọ pé kò ṣe Ìbàdàn. Ẹ̀ ní káká láì wọ́n á gbọ́ pé ká kúrú fún gbogbo yín látọ̀dọ̀ lórí yín láti lè òkè yín désàlẹ̀.
Ká kúlù fún gbogbo yín pátápátá, ẹ ti ya wèrè.
Ẹ̀kọ́ rí Málì, ẹ̀kọ́ rí Málì, ẹ̀kọ́.
Ẹ máa lọ Málì, Senegal, Sudan.
Lọ Málì. Yorùbá wuyì.
Àmì ẹ ní ṣòfò. Ẹ máa lọ Málì yín, ẹ máa di pangolo yín, ẹ máa tẹ̀lé màálù. Èyí gbogbo tí òmùnà lé mọ́ nínú yín. Ẹ máa sọ fún àwọn màálù yín kan mú yín lọ sọ́nà ibi tó àwọn náà kọ́ àwọn bàbá yín, àwọn náà máa kó yín padà lọ síbi tẹ́ ti wá. Ẹ máa kó burúkú yín lọ Málì, Senegal, àwọn òṣì ibi tẹ́ ti wá, ẹ máa padà lọ síbi tẹ́ ti wá. Ẹ bá wa gbóhùn sókè. Ẹ ní dààmú.
Ẹ káàárẹ̀ máa o.
Ẹ kú dédé àsìkò yìí.
À ní adáṣètò ni o.
Ẹ bá wa dá sí 3 minutes yín tí ń count o.
Ókè, Ọlọ́run pẹ̀lú yín o.
Àṣẹ o.
Kejì mọ̀jẹ̀ kejì ti tẹ̀ ń fún wa o, ẹ ṣé gan, Ọlọ́run tó sìn o.
Àṣẹ.
Ẹ ṣé o, Ọlọ́run lè kọ́ àlàáfíà ara yín o.
Àṣẹ.
Kò easy. Kò easy. Àwọn táwọn bí gan bá sí mọ́ ẹ̀yà àwọn tó pẹ́yìn tàwọn bẹ̀ yẹn. Ṣé ká tó wá tó jókòó jókòó á Ọlọ́run ní ọ̀sẹ̀ nẹ́ta àwọn alálẹ̀ odò tí yín o, ẹ ṣé gan.
Àṣẹ Èdùmàrè.
Ní pípé, mo fẹ́ sọ̀rọ̀ lórí point méjì tẹ́ mú jáde lórí ọba bàbá Olúbàdàn àti bàbá wa Sunday Igboho sà. Ṣé rí, mo fẹ́ kí nìkan wáyé, ẹ bá ń pàṣẹ gbogbo àwọn ọmọ Yorùbá tó bá ṣe ṣe bẹ́ẹ̀. Ẹ ṣe yí pé òkú kan wà, àwọn ọba wa láàrin wọn pátápátá tó bá lẹ Yorùbá. Ẹnikẹ́ni tó bá ti rí wọn fún ìlú kan, kọ́ bẹ́ẹ̀ sọ wọ́n sọ́tọ̀ bá àlùbí tó wà, wọ́n gbé wá kó wá sọ wájú ọba òun tó sọ. Kọ́ wá tún tó sọ sọ wájú ọba òun. Ìgbà ló wà nínú olùsọ sísọ.
TikTok wọ́n ti bẹ̀rẹ̀.
Olúbàdàn sọ̀rọ̀ fún wáké. Ẹ bá ń gbé ọmọkùnrin wa fẹ́ kó wá sọ tó sọ wájú mi, kó sì bẹ́ẹ̀. Tó bá jẹ́ báyìí náà ló sọ sọ̀rọ̀ tó bá lẹ́kẹ́, wọ́n sọ tó bá ẹ bá ń gbé wá wá sọ tó wájú mi, kó sì rí bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, pé mo kọ́ sí ìsàlẹ̀ ẹ̀ kíní tí mo kọ́ sí pé àwọn tó ń kírun ṣe bí wọ́n ń fi nǹkan búrúkì láti kí yídì àti láti jíjí mọ̀. Kò jẹ́ èèyàn lọ́wọ́ ń gbà yẹn o, mọ́tò fẹ́ kọjá, mọ́tò wáyé kọjá, wọn ò díyàn lọ́wọ́.
Tẹ́ ẹ bá lè mute lórí TikTok, ẹ drop ara yín o. TikTok ẹ lè kí ṣe TikTok tẹ́ ti máa ń ṣe, tẹ́ bá ti lè mute, ẹ drop ara yín, ẹ jọ. Àfọlọ́wọ́ bá bẹ̀ yín, TikTok ẹ bá kú bóyá ẹ máa lọ jàre, ẹ máa kó lórí, ẹ máa lọ jàre. TikTok wàhálà yín ti pọ̀ jù. Lẹ́nu à drop everybody TikTok ẹ ẹ kóra yín lọ. Ẹ jẹ́ àwọn lórí YouTube tó bá fẹ́ sọ̀rọ̀. Ẹ bá gbósùn kan bá wa.
Èmi tí mo sọ̀rọ̀, mùsùlùmí gidi ni èmi tí mo sọ̀rọ̀ yìí. Ẹ̀ríkẹ̀ jọ́n láti sọ pé olóòlù gan jáde nìkan yẹn, ó ń sọ̀rọ̀ ẹ̀yìn tó bá bí dábí tẹ́ sọ kọ́ jáde tó ìgbàjà àtàwọn ìyá àtàwọn
àti ìyàwó àtàwọn ọmọ ẹ̀kan jáde kan lọ fèsì olóòlù kó wá gbé stop internet.
Ajagunmọ́kẹ́ fòrí ni ẹ bá ń bí léèrè. Torí pé ẹ tó ṣe rẹ̀ lánàá, àárí pẹ̀ mọ́ dì sí o. Àárí pẹ̀ mọ́ o. Àárí pa rẹ̀ mọ́. Tó gbé Gẹ̀ẹ́sì ń jọ́kìn lánàá, àárí pẹ̀ mọ́. Olóòlù sì yẹn sì dì sí. Ẹ gbádùn mi gẹ̀.
Àwọn àpẹẹrẹ yín sábà à ń gbọ́ yín.
Wọ́n yẹn báyẹn tí wọ́n ti yàbá Olóyè Sunday Igboho tàtẹ́ sọ a ẹ má jẹ́ aláàgùn jìnnà. Ẹ wá jẹ́ tó sọ̀rọ̀ kan tó jẹ́ bí advice kó dọ̀dọ̀ àbá Olóyè Sunday Igboho. Tẹ́ ẹ tí yóò bá pàdé hàn dì owó ẹ̀yin àgbà.
Ẹ̀rọ oníbàjẹ́ bá bọ̀ ọ̀bọ náà.
Wàhálà ẹ ṣe.
Kó máa lọ báwo.
Ọmọ yẹn Irú ọmọ yẹn, ẹ bá ń bẹ̀ wọ́n. Tí èèyàn ò bá aráalé rẹ̀, tí èèyàn bá kọ́ dá kó tó dákó fún aráalé rẹ̀, aláàtà ò ní bẹ̀rù èèyàn. Torí wọn tó sẹ́kọ̀ọ́ tó fẹ́ wọnú ẹgbẹ́ yẹn lọ́la, tẹ́pẹ́ tó ń gbé bọ̀ nìyẹn. Àbíkọ́ kọ́fì yẹn jófin náà fún iná, fún iná búrẹ́dì ó ní ètò ń tà, fún iná búrẹ́dì ó ní ètò ń tà. Ẹ sọ bàbá Sunday Igboho pé ẹ lè torí pé kẹ́ ẹ má jà ká sọ yẹn wá kọ́ kíkẹ́ ẹ má lè yọ. Torí pé ìfẹ́ borúkọ mi jẹ́ àbí nóò Mósè gan òfúrú ẹ̀ lẹ̀ bí tí àbá tó sọ̀rọ̀ kẹ́yìn sọ lẹ́ẹ̀kan, ó ní jáde bá fún mi tó wá dà mí lẹ́lógún náà ìfọ̀lẹ́yìn ẹ̀ pápá wá ta ni ẹ má jọ ẹ̀sìn tó bá tó ẹ̀ sì tì irú wọn tó ń sẹ́kùn nu wọn. Ẹ̀ríkẹ̀ ẹ jẹ́ dìlítì ẹ̀ ní o, tó bá ti dìlítì ẹ̀ yọkàn mi tó wá tó fẹ́ ní ìtẹ̀sìn ẹ̀ lọ́gbọ́n wọn ní torí ẹ̀mọ́ láyé.
Ó dáa, ẹ ṣé gan.
Ó jẹ́ nǹkan tó fẹ́ sọ.
Ẹ ṣé gan, bàbá wa. Ẹ̀yin tẹ́ ń talẹ̀, mo ní fídíò kan bíi táyè bá gbà mí, wọn á play ẹ̀ fún yín.
No sọ once again, ẹ kí lorúkọ ẹ?
Ibrahim ló.
Ẹ̀yin tẹ́ ń talẹ̀ fáwọn wèrè yẹn, ẹ̀yẹ kankan máa lọ bímọ. Ó kẹ́yìn, mo tún pè padà ní.
Hello, yeah, hello.
Hello, à ń gbọ́ yín sà.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ sà. Fídíò tí mo fẹ́ play fún yín, tẹ́ bá gbọ́ yín, àwọn Fúlàní ni o. Wọ́n náà ẹ bá gbóhùn sókè, bàbá mi, ẹ̀mí dá mi. Ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́, ẹ kíṣẹ́, ẹ kíṣẹ́, ẹ kíṣẹ́. Ọlọ́run àtúbọ̀ máa bùkún yín.
Àṣẹ sà.
Ọlọ́run àtúbọ̀ máa gbọ́ yín sókè.
Àṣẹ Èdùmàrè sà.
Ìyẹ́ àdẹ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé yẹ. Àkọ́kọ́ tí mo kọ́ fẹ́ sọ ni pé ní ti ọba Olúbàdàn. Number one, èmi ò ní blame àwọn àfáà yẹn pọ̀ jù because njọ́ tí ọba Olúbàdàn ti dìde fún ọba, fún àáfàá wèrè tó wá láti lọ nìyẹn, njọ́ yẹn lèmi ti sọ pé wọ́n ti ṣe wrong thing. Èmi dàgbà pé mi máa tún gun orí ẹ̀, irú ẹ̀ náà ló tún ṣẹlẹ̀ yìí. Irú ẹ̀ tó ń sọ̀rọ̀ yìí sìn, èmi ti rí gbogbo àwọn àáfàá pátápátá tọrọ jẹ ni wọ́n, because ẹ lọ wo history, kò tó àáfàá kan tó kọ́ṣẹ́ àtọ́níṣẹ́ adéjọ́ alóhùn kọ́ kéwú, òun jẹ́ àáfàá atọrọjẹ ni wọ́n. Ẹlẹ́ẹ̀kejì, ebi ti ń pa àwọn àáfàá yẹn sí because everybody, ojú everybody ti bó pé Muslim, ẹ̀sìn wọn ẹ̀sìn wèrè ni. Ojú wọn ti ń bó. Ìyẹn mo fi sọ pé mi ò ní blame ẹ̀ jù bí kò ṣe Olúbàdàn òṣọba kékeré ilẹ̀ Yorùbá, kò yẹ kó dìde fún anybody. Tó bá tẹ̀sí ń dìde fún wọn nígbà tó ti jọba, ìyẹn sì ṣe é gbọ́. Gbọ́ndọ̀ tó ti dìde, mo ti sọ ti pẹ́, bóyá ó dà pé yèyé dára ni mo sọ lórí kinní yẹn, ó wà lórí kinní pé ẹ máa wo àfáà mi máa tún ti jáde o fún nǹkan tí Olúbàdàn ṣe yìí o. Ṣùgbọ́n
Olúbàdàn rò bóyá ni àpọ́nlé ni wọ́n ní.
Olúbàdàn tí tẹmọ̀ pé Olúbàdàn Muslim ni, gbọ́ngbà tó ti jẹ ọba yẹn ló yẹ kó jẹ́ kí respect yẹn ti mọ. Ó ti ju oyè tó ju ìmáàmù lọ, òun ló lórí ìlú. Ṣó yé yín? Ó yẹ kó Olúbàdàn ti mọ̀ yẹn. Mo ti mọ̀ pé ẹlòmíì máa wájé. Ẹlẹ́ẹ̀kejì, ṣẹ́ rí ti Sunday Igboho yẹn, ó kù díẹ̀ káàtó. Mo dẹ̀ ti sọ̀rọ̀ yìí ti pẹ́. Níjọ́ kan tí mo ń bá Wisdom sọ̀rọ̀, mo pè, mo bá sọ̀rọ̀, mo ní sọ fún wọn, àwọn èèyàn tó ń gbà yìí, wọ́n dẹ̀ ti àwọn kan náà dẹ̀ sọ wọ́n láwọn ọmọ OPC tó ń wá yẹn, ìmí ìfẹ́ agbẹ̀bọ̀dẹ̀ ni o. Wọ́n sọ ara wọn lélẹ́yìí. Ó kàn jẹ́ pé ṣẹlẹ̀ ní tọ́lọ́ bá ti wà lẹ́yìn ẹ̀ ń tọ́ wọn gbọ́dọ̀ jà, torí tọ́lá ní ká máa blame Sunday Igboho, àwọn èèyàn náà ló máa ná, àwọn tó wà ń bẹ̀ ló máa tó ká ná àwọn tó lọ ṣe ló yìnbọn pa wọn, ò ní sọ pé ìyẹn ló kọ́ yìnbọn. Ṣé ẹ gẹ́ẹ̀tì kan tí mo sọ ń bẹ̀?
Ọ̀rọ̀ rẹ o, ṣe gbọ́n tí bàbá wa yìí sọ?
Because àwọn tó wà ń bẹ̀ náà tó ń jọ lọ yẹn náà ló máa gbé borùn pé wọ́n lè ṣe fídíò ẹ̀mí tó ti yìnbọn pa wá ní àwọn ọmọ tó kó lọ ṣe ló yìnbọn fún wọn. Wọn ò ní ṣó ibi tó ń tí ẹ mọ̀ pé gbàgbé tẹ bá ṣe fídíò, wọn á lọ gébì kan ìtò sùtù wọn yẹn, nǹkan tó fẹ́ ṣe fún nìyẹn. Olóyè gbọ́n, Ọlọ́run dẹ̀ wà pẹ̀lú ẹ̀. Ẹ má jẹ́ ká blame olóyè. Ṣùgbọ́n ló sọ jáde ń sìn, tó bá fi kọ́mìtì jáde, wọ́n á ti sọ di nǹkan mímọ́ lọ́wọ́. Ọ̀nà tó fẹ́ fi kó ba náà ń wá nǹkan fẹ́ sọ. Ọlọ́run dẹ̀ ti tú okùn ẹ̀ ti pẹ́. Ọlọ́run tẹ̀ kò tẹ̀ sókùn kan tó lè súnmọ́. Ọlọ́run ti tó kù ẹ̀ because tọ́lọ́run fi dá sí nígbà tó ń lọ kamọ́lé yẹn ní sọ pé mo ní, mo sọ fún yèyé dára ǹjọ́ kan, mo ní òun kọ́ lọ wo history of Nigeria, ẹni táwọn Nàìjíríà ló bá wọlé tán pa, òun ni number one lákọ̀ọ́kọ́.
Ó ní number one, olóyè, the whole Nigeria.
Òun ni number one. Yẹn yẹn máa fọ pé Ọlọ́run wà lẹ́yìn, wọ́n sọ wípé ẹni tọ́lọ́ bá wà lẹ́yìn ẹ̀ kò gbúdọ̀ jà. So bó ṣe ṣe yẹn, òun ló dájú. Ẹ má bu tó bá pa àbí táwọn ọmọ ẹ̀yìn ẹ̀ bá pa tẹ́wọ̀ dẹ́sùn, àwọn ọlọ́pàá wà ń bẹ̀. Ìyẹn náà máa gbé tó ti pamọ́ ẹ̀yìn ẹ̀ o, ẹni tó ń sọ nìyẹn o. Mo dẹ̀ mọ̀ pé àwọn ti bí náà ni ẹja àmọ́ àwọn tí mo ti mi fẹ́.
Àwọn náà ni.
Àwọn náà ni.
Àwọn àlì
Àwọn tọ́lọ́run ti gbàgbára lọ́wọ́ wọn tó ní agbára mọ́, àwọn náà ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ̀ bó ṣe ṣe yẹn ló dáa, ṣùgbọ́n Kristi kò ṣọ́ra ẹ̀. Àwọn èèyàn tó máa wà lọ́dún sọ̀láǹdì ẹ̀ kó jẹ́ ti tiẹ̀ gangan, àwọn tó ti ń lò ti pẹ́ tó jẹ́ ti tiẹ̀.
Àwọn tibẹ̀ yẹn ó máa fún wọn síwájú tọ́mọdé máa tọ́mọdé ẹ̀ kọ́ máa yìnbọn fún wọn, kọ́ máa yìnbọn. Ọlọ́run àwọn pẹ̀lú ẹkú iṣẹ́ ẹkú ètò.
Àṣẹ o. Ah, bàbá wa ìtún olóyè, ẹ tí escape lọ́wọ́ mi o, despite pé bàbá wa yìí sọ̀rọ̀, ọlọ́mọ pé ẹ tí escape lọ́wọ́ mi, mo máa gé yín jẹsẹ̀, ẹ máa gbóhùn sókè.
Hello, ìyá wa Yorùbá Wuyì, ṣé orí program lẹ wà?
àṣà ò Orí program la wà o, àṣà o.
Ẹ kú iṣẹ́ o.
Àjọ ń ṣiṣẹ́ ni.
Ẹ kú ohun. Òun yóò ní ha, yóò ní mú yín lóhùn o.
Àṣẹ, àṣẹ.
Ṣe rí ẹni tó ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ náà yóò dáa kó bóyá ó rí inú mi.
So ẹ̀yin náà support olóyè aláì èyí wá wí ẹ lè support èmi.
Ṣe rí a ní Ẹni àbùkù, ẹni tó bá wọ nǹkan funfun làbùkù ń wá. Tólóyè bá ṣe kinní yẹn, àwọn ọlọ́pàá, àwọn aláṣọ funfun tó ń gbọ̀pá jáde káàkiri káàkiri, wọn á ní story, wọn á rí story sọ. Ẹ̀dẹ̀ wo tó bá ní ká fojú wò láyé àwọn bàbá wa bàbá wa láyé ìgbà yẹn, wọ́n máa ní sùúrù. Ìgbòho ti wáyé, Sunday Ìgbòho ti wáyé ńgbà kan rí.
Ó ti wáyé rí, bẹ́ẹ̀ ni.
Ó ti wáyé ńgbà kan rí. So ìwà àwọn àgbà ayé ìgbà ni ń lò yẹn. Ìkọ́ tó bá ṣinú bí tó lọ gbégbèsè tí ò dáa, àyà rí nǹkan sọ. Ayé ò dẹ̀ ní rí tiwa sọ láburú.
Àṣẹ, àṣẹ.
Òkè Ẹ kú ètò.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Àdàbí àbí wọn o, àdàbí àbèrè, àdàbí àbí yín o, àdàbí àbèrè. Gbogbo ẹ̀yin tẹ́ ń wẹ́ mi májà sọ́lá, àdàbí àbí yín, àdàbí máa bèrè lọ́wọ́ ẹ. Ẹ ní nípa ńlẹ̀ Yorùbá, ẹ máa tán tìrantìran ni.